QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa bá wa double tap àbí kẹ́ ẹ máa power tap o, bóyá double àbí power, ẹ bá wa ṣe kàn bẹ̀. Ẹ máa bá wa double tap àbí ẹ máa power tap, torí pé ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Ẹ̀yin tẹ́ bá dé wà lórí TikTok, ẹ máa bá wa share ẹ̀. Tẹ́ bá ti wọlé sórí TikTok, ẹ bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀. Ẹ̀yin tí Facebook, ẹ share. TikTok, ẹ máa power tap, ẹ̀yẹ ṣáà máa power tap àbí double tap náà ń pè ẹ máa, ó ti yé yín, ó ti yé yín. So but ẹ̀yin tẹ́ bá ti wà lórí Facebook, ẹ̀yin máa bá wa share ẹ̀, ẹ bá wa share ẹ̀, ẹ pè àwọn èèyàn pé kán wá, because ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ díẹ̀.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ kú dédé àsìkò yìí.
Wọ́n ní ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ mà kú déédé àsìkò yìí.
Mọ́là rọ́ wá sí i.
Náà bàbá Anọ̀kúmùláì.
Ṣé ò sì tẹ̀ fi ń rọ́ wá sí i?
Ẹ mo wò ó pé àsìkò Ramadan ti kọjá, àsìkò Kìrìsìtẹ́nì la wá wà. Wọ́n ti fẹ́ lọ pa Jésù lọ́jọ́ Friday o. Mo wá ní rọ́wà sí díẹ̀ ní ti Lárúbáwá kó tó di pé torí tó bá máa fi di bíi ọ̀la olúwa ẹ mọ̀ pé python olúwa ẹ̀ máa jẹ́.
Wọ́n fẹ́ lọ pa Jésù jọ Jímọ̀.
Wọ́n ti negotiate báyìí iye tó fẹ́ gbà.
Jésù èwo tó ni?
Ah, Jésù náà ni, ọdọọdún ló ń pa Jésù báyìí o, kọ́lọ̀ ṣàánú wa.
Jésù mélòó la ní?
Jésù kan náà ni.
Ah, ó ṣe àwọn àjọ ọdún náà ń pa Jésù.
Ẹ wọ́n ti fẹ́ lọ pa Jésù báyìí.
Ta ló fẹ́ lọ pa?
Ah, Júdásì ti fẹ́ lọ dúnàdúrà.
Ó ti lọ dúnàdúrà báyìí. Owó tó wá fẹ́ gbà, owó tí wọ́n fẹ́ fún, inú síbẹ̀sì ló wà. Òun ni wọ́n wá sọ fún pé kó ní sùúrù.
Síbẹ̀sì ti la náà.
Wọ́n ti ń ṣàlàyé fún un pé táwọn bá ti rówó àwọn gbà, wọ́n máa fún un. Bóyá máa rí Jésù pa àbí wọn ò ní rí Jésù pa, ọwọ́ Júdásì ọdún yìí ló wà.
Àbí Júdásì fẹ́ ṣòfò ni?
Ai, kò sígbà tí ò ní ṣòfò, torí nínú Báìbù gan ó padà ṣòfò náà ni.
Ó padà ṣòfò.
Ó padà ṣòfò, torí mi ò mọrú business tó lọ ṣe, torí bí whistleblower.
Jésù sì rèé, òun ìṣe èèyàn burúkú.
Òun ò ṣèyàn burúkú.
Ó ṣe àwa jẹ́ pé irú rẹ̀ ni wọ́n fẹ́ lọ pa.
Whistleblower ti wà láti inú Báìbù. Júdásì.
Sunday tó ń bọ̀ yìí, Sunday kí nìyẹn náà?
Easter Sunday lọ́pẹ́.
Kí ni ìtumọ̀ Easter Sunday?
Ọjọ́ náà ni Jésù jíǹde.
Ah, ìgbà pa tó tún jí padà.
Ó jí padà. Àpájí ti wà tipẹ́ o, àpájí ti wà tipẹ́, Aláàjì. Torí owó tó wọ́n fẹ́ fún Júdásì lọ́dún yìí, inú síbẹ̀sì ló wà.
Ẹ kò lè rówó gbà nìyẹn.
Bóyá òun máa fi Jésù hàn lọ́dún yìí àbí òní fi hàn. Ọjọ́ Friday ló máa determine. Wọ́n ti ní pé kó ní sùúrù di Friday, pé wọ́n máa revive àwọn àkáǹtì síbẹ̀sì yẹn.
Ah, Jésù kò lè rí Jésù, kò lè gbowó.
Àtọ́ba ti wá rí Jésù pa, Easter ò ṣe nìyẹn o, torí kò sí àjínde. Àjínde là ń celebrate lọ́jọ́ Sunday.
Ah, ẹdun náà o. Ṣé pé wọ́n gbọ́dọ̀ pa Jésù?
Dandan ni kó pa.
Ah, káwọn pa.
Tí wọn bá ti pa, kò sí Easter nìyẹn, torí kò sẹ́ni tó fẹ́ jíǹde.
Bóyá káyà mọ̀ ṣe Easter lọ́dún yìí o.
Bóyá ká try as much as possible.
Èmi ò fẹ́ kẹ́ pa Jésù o.
Ẹ̀yin ò dẹ̀ fẹ́ kó pa Jésù.
Mo like Jésù gan, mo nífẹ̀ẹ́ Jésù gan, so bóyá Easter ní káyà cancel.
Ká bóyá ká cancel Easter gbà yẹn, torí gbèsè Easter tó tiẹ̀ ti wà lọ́rùn mi báyìí, kọ́ lọ́n ṣàánú ni. Wọ́n ti fẹ́ ra, wọ́n fẹ́ ra bàtà, bẹ́ẹ̀ náà lọ tún fẹ́ ra aṣọ. Mi ì rí ibi tó ti ń pa ẹdìyẹ fún Easter rí o.
Wọ́n fẹ́ pa eléyìí.
Wọ́n tún fẹ́ pa ilé náà, kọ́ lọ́n ṣàánú. Tìjẹ́ wà ń bẹ́, oṣooju wọn. Oṣooju wọn, kọ́ lọ́n ṣàánú.
Ẹdun ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, bí mo ṣe fẹ́ràn Jésù tó, èmi ò fẹ́ kéèyàn pa.
Ẹ̀mí gan fẹ́ kọ́ pa.
Ẹ sì ní láìkú Jésù kò sí ọdún àjíǹde.
Láìkú Jésù Kò sọdún àjíǹde o.
Ṣáwa ni wọ́n pa Jésù ni?
Aláàjì.
Èmi ò sì fẹ́ wọ́n pa Jésù.
Èmi ò tiẹ̀ fẹ́ kọ́ pa Jésù, torí gbèsè tí òkú olókùú tó fẹ́ dá sẹ́mi lọ́rùn báyìí, torí mi ò ṣe fámìlì Jésù. Àmẹ́mi ni wọ́n kó gbogbo àwọn fẹ́ ra bàtà táwọn fẹ́ wọ̀ fájíǹde, àwọn fẹ́ rẹ dìyẹ, àwọn fẹ́ ra aṣọ.
So Omi ìpọ́n tó ti ń wá nǹkan àjíǹde tán fẹ́ rà.
Táwọn fẹ́ rà báyìí.
Àwọn ń dúró de kán pa Jésù.
Kọ́ pa Jésù.
Èmi dẹ̀ láìkí Jésù o.
Èmi náà láìkí sẹ́rí, èmi gan mo fẹ́ràn Jésù jù.
Ẹ sì ní bí wọn bá ti pa.
Bí wọn bá ti pa, kò sájíǹde.
Ṣé bẹ́ẹ̀ ni yóò jí padà? Àbí kò tí ì sú ọ?
Ó máa jí padà, àmọ́ Tí wọ́n bá pa.
Ṣé tí ẹ bá pa? Ṣé yóò jí?
Ó máa jí.
Ok, ẹni ká má jẹ́ òdùn tí ẹ bá fẹ́ pa, ẹni mo ní kan pa jẹ́jẹ́, ẹni kan fi ìfẹ́ pa.
Èmi wò bí aká tiẹ̀ pé Ràmọ́nì, kárọ̀ ní sí Ràmọ́nì.
Ramoni
Kó wá pa nǹkan wa, kó wá pa Jésù lọ́dún yìí.
Ṣé Ramoni kékeré àbí Ramoni ńlá?
Ràmọ́nì kékeré, torí ìyẹn máa kún Jésù wẹ́lẹ́wẹ́lẹ́ ni o.
Ẹ bọ́ pé Ramoni.
Yóò kún Jésù wẹ́lẹ́wẹ́lẹ́.
Ó pakúpa Ramoni.
Tí ò ní fi rí, tí Jésù ò ní fi jíǹde o.
Tí Ramoni bá ṣe Jésù bó ṣe ṣe àfúsá,
Ah, Alájì.
Jésù ò ní jíǹde o.
Jésù ò ní jíǹde.
Ìtẹ́ kan ṣe ni pé ẹ mọ̀ pé nígbà kan táwọn mọ́tò bá ń jà, àwọn ọlọ́kọ̀ èrò tí wọ́n bá ń jà, wọ́n máa ń fún ẹlòmíì ní akọ ọ̀gbájú tí yóò dákú.
Factory reset ló ń pè.
Tí pé ńgbà tàtẹ́gùn bá fẹ́ sí díẹ̀, yóò jí padà.
Yóò jí padà.
Ká pé tí Jésù ọba kú, tó bá ti jẹ́ pé yẹn ni ò ní jẹ́ kó sí ọdún àjíǹde, a jẹ́ pé ẹ bá wá ẹnìkan tí tó jẹ́ǹtù tí yóò pa Jésù bí aláìpa. Ẹ mọ àwọn kí ẹ kàn sọ sí Jésù létí pé
Ṣebí ìgbà tó ti kú.
Ẹ ṣe bí ìgbà tẹ̀ ti kú, wọ́n ní wàá pa yín ni.
Wọ́n ní wàá pa yín ni.
Ṣùgbọ́n mi ò fẹ́ pa yín pa yà ẹni ipa.
Ramoni ló lè ṣe iṣẹ́ yẹn ni.
Ipa ìfẹ́.
Ah, ó dáa.
Ìfẹ́ mo fẹ́ kàn fi pa.
Torí kọ́lọ̀ ń ṣàánú, owó tó fẹ́ fún Júdásì ọdún yìí, síbẹ̀sì ò ṣe nǹkan gidi o.
Ah, ó ti kó, ó ti
Ó ti kówó lọ. Àwa ń wo ẹni ẹlòmíì ta lè fi rọ́pò Júdásì tọdún yìí. Òun ni mo ń wò bóyá kọ́ lo Ramoni.
Ramoni gan tiẹ̀ ti wá bà Òun wà nínú ní òkè kúrà nílọrin.
Wọ́n fẹ́ ránṣẹ́, wọ́n máa gbé jáde.
Àkọsáyè kọsáyè ìtàn DSS gan gbé ń jò ní ẹ̀ máa ń tójú wọn rí.
Àtọ́jú wọn rí kọ́lọ́ ṣàánú wa.
Ariwo lè lọ́tún lọ́sí tó ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pa àti dé.
A kí gbogbo ẹ̀yin aráalé wípé ẹ kú lé o, a ti dé. Àwọn èèyàn kan ti ń sọ ogun mà yà wá lé nìkẹ́.
Ẹni àṣà pẹ̀lú kò bẹ́ẹ̀ bá a ṣe bá nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àṣà ò fẹ́ pẹ́ lóko ni. Torí igi òré lugi lẹ́nì, àwa decide pé káwa náà máa dá yín lágara.
Bẹ́ẹ̀ ṣe rí ètò tèmi, DJ Babjé, mo fẹ́ sọ fún wọn pé òwe la máa fi pa.
Bàbá. Ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Òwe náà sì lẹ́sìn ọ̀rọ̀. Nínú fíìmù Mufu Olóòṣà Oko,
Ẹ bẹ́ẹ̀ ni.
nígbà tí Mufu ọlọ́kíyà ìyàwó ẹ̀ lé,
Ìyàwó ẹ̀ lé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ like part yẹn gan, mo like aláyì.
ìyàwó á béèrè lọ Mufu Olóòṣà Oko pé iṣẹ́ wo ni Mufu ń ṣe?
Iṣẹ́ wo lẹ̀ ṣe?
Mufu ní tí n bá ní sọṣẹ́ tí mò ń ṣe fún yín, bí ìgbéraga ní ọ̀jẹ̀.
Ń ṣe fún yín, bẹ́ẹ̀ ni. Jẹ́ bẹ́ẹ̀ ni.
Ìgbà tí n bá lọ tán, ẹ máa mọrú iṣẹ́ tí mò ń ṣe gan.
Tán, ẹ máa mọrú iṣẹ́ tí mo.
Nígbà Mufu sì jẹun, wọ́n fún ní drink, ọgbádùn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Mufu kù ń bẹ ọ padà lọ sílé ẹ̀.
Ó padà lọlé.
Ìyá ìyàwó á pè Mufu pé hello, aná mi, ẹ jọ̀ọ́ ṣé ẹ bá mi rí góòlì tí mo kó sórí iṣẹ́ tí mò ń ṣe nìyẹn.
Tí mo ṣe gan-an ni ẹ̀, owó kòwé fún wọn ni.
Wọ́n ní iṣẹ́ wo lẹ́ ń ṣe? Iṣẹ́ ẹ̀ ń wá góòdì àbí ẹ̀ẹ́dẹ̀ rí mọ́, ọ̀dọ̀ tèmi ló wà.
Bẹ́ẹ̀ ni. Ló wà.
So iṣẹ́ tí mò ń ṣe nìyẹn.
Mo ń ṣe nìyẹn.
Bàbá ọkọ mi ò ní máa
Ó lè lẹ̀ ń jà.
tẹ́ bá sọ bẹ́ẹ̀. Ibi tí mo fẹ́ fàyọ ni pé ètò tèmi ó special. Ibi tá a dé máa yà lórí ẹ̀, ibi tá a máa yà.
Ó máa pọ̀.
DJ Babjé, ètò yẹn tick.
Bàbá. Ó tíìkì gan. Àfi ìgbà tí èèyàn bá po tíì tó kì í.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Republic of TikTok,
TikTok wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
oríṣiríṣi àwọn èèyàn ló máa wọlé.
Àwọn alápàtà wọ́n ti wà ń bẹ̀. Àwọn télọ̀ wọ́n wà ń bẹ̀.
Àwa ò wà ní mai, kódà kan bíríkìlà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn bíríkìlà gan dúró báyìí.
Àwa wà mai. Now ètò tèmi, irú òwe tí Mufu tó pa fún ìyá ìyàwó ẹ̀ la fẹ́ fètò yìí pa.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tá a bá parí ètò tán lẹ́ẹ̀tọ́ mọ rísì tó fi yá wa.
Tó fi yá wa.
DJ Babjé, ọ̀la ni Thursday.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Ọ̀la ni wọ́n máa mọ reason tó fi yá wa lẹ́nu.
Tó fi yá wa lé ní. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí yẹn dàbí sàmáńjà kanja ó lójú àwọn tó yé.
Òwe. Ó yẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ kí àwọn aráalé.
A kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí nígbàkúgbà tó bá ń bá yín. A kí gbogbo yín wípé àánú Ọlọ́run, ààbò Ọlọ́run kó máa dájú lórí gbogbo wa.
Àmín, àmín, àmín.
A ní sórí burúkú, orí burúkú ò ní ṣe wá. A ní kọlu ẹni tó gbórí burúkú dání, ẹni tó gbórí burúkú dání ò dẹ̀ ní kọlù wa.
Tẹ́ ẹ bá dẹ̀ tirẹ̀ tó gbórí burúkú dání, ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ.
Ẹ jìnnà sí, ẹ jìnnà sí.
Ẹ má fọmú èṣù sí ẹ o. Ẹ Jésù máa gbọ́mú ẹ lọ ní o.
Kó máa gbọ́mú ẹ lọ. Àmọ́ èyí tí àwọn kan wà tó yẹ pé wọ́n ò fojú rọ́mú.
Káwọn ọyẹ kan dá tẹ̀sù mọ́. Èèyàn gbọ́dọ̀ fọmú èṣù sí ẹ.
A kí gbogbo yín wípé ẹ ṣé o, tó jẹ́ wípé gbogbo ìgbà ẹ nífẹ̀ẹ́ wa. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ètò tèní.
Bẹ́ẹ̀ni.
Òwe la fi pa lóòótọ́.
Òwe ni ló jẹ́ kó yá wa.
Ó dẹ̀ tún jẹ́ wípé a tún fẹ́ rí ọgbọ́n kan tàbí méjì kọ̀ọ̀kan.
Àmọ́ ọ̀la,
A tún fẹ́ advice.
ọ̀la ni ẹ máa mọ reason tó fi yá wa lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bó ṣe máa jẹ́ gangan náà nìyẹn.
Ọ̀la ni.
A ti wá dé báyìí, ẹ wá bá wa dá sí lásìkò tá a bá ti ṣí ojú òpó lẹ̀, ẹ bá wa dá sí bó ṣe yẹ kẹ́ ẹ dá sí. A ní ẹ búyàn, àlàyé ọ̀rọ̀ la ní ká ṣe.
Ẹ wo àlàyé ni bí DJ Babs ṣe sọ. Èmi dẹ̀ mọ̀ pé àwọn tí ó jẹ́yàn gidi wọ́n pọ̀ lórí TikTok.
Bẹ́ẹ̀ ni. Gidi.
Àwọn tó yẹ pé orí wọn ti yí náà, àwọn náà pọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n torí wèrè ilé náà la fi ní tìta.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wèrè míì náà ń bẹ tí wèrè tí wọ́n tó ju tàwọn tá a tún sọ yẹn lọ.
Bẹ́ẹ̀ ni.
Sòun kálukú ọmọ fèsì ara wọn.
Wọ́n á máa fèsì ara wọn.
Ẹ wò gbà tán fúbọ́ọ̀lù bá ń gbá bọ́ọ̀lù, bí ẹ bá ń jà lórí fídì kọ̀ọ̀kan kọ́mẹ́ńtétọ̀.
Bẹ́ẹ̀ ni. Kò mọ̀, kò sí ètò kan.
Àsìkò tí ẹ bá tún ń jà yóò tún máa sọ pé ní báyìí wọ́n tún ti ń jà o, kíní kan tún bí ṣe ń pariwo góò náà ni ó sì pariwo ìjà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
A kí gbogbo yẹn pé káàbọ̀ sórí ètò.
Akínyàn.
A fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad. La fi ní ẹ bá wa power tap.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ máa fún oníkálukú lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Ṣe rí àǹfààní tó ń bẹ nínú kéèyàn máa sọ ọ̀rọ̀ tó bá wà nínú ẹ̀ jáde kò kéré, DJ Babs.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ mọ̀ kí ọ̀rọ̀ kan wà nínú yín, kẹ wá mọ́ ráyè sọ.
Sọ, ó máa ń dùn ní, ó Ó máa ń dùn ní, Aláàjì.
máa ń dùn yàn. Ọjọ́ kan lẹ́nìkan ní gbogbo ìwà burúkú tí òun wù, ó ní mo máa ń sọ fáwọn èèyàn, bẹ́ẹ̀ bá ṣe dáadáa bí ṣe sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tèmi ni pé bọ́lọ̀ ṣe dá èmi.
Bẹ́ẹ̀ni.
Mi ò fẹ́ kí ikùn mi ó tóbi. Ọ̀rọ̀ máa jẹ́.
Ó yé mi, ó yé mi, ó ń yé mi, ó ń yé mi, ó ti yé mi, Aláàjì. Àwa tínú tiwa wá tóbi yìí nǹkan ọ̀rọ̀ ní bẹ́ẹ̀ àbí.
Ikùn yìí tiẹ̀ lọ́lẹ̀ ṣé ò sí.
Àti owó dà pé mo ti rojọ́ dànù lọ́nà. Mo ti rojọ́ dànù lọ́nà ló fà á.
Kí mo fẹ́ fàyọ ni pé ẹni tó bá ṣe rere,
Bẹ́ẹ̀ni.
ẹ jẹ́ ká sọ wípé ó ṣe rere.
Ẹja sọ. Bẹ́ẹ̀ni.
Ẹ bá ṣe tí ò dáa, ẹ jẹ́ á sọ fún.
Bàbá, ẹja jí. Òun ló ṣe máa ń sọ pé ẹ jẹ́ ká yọ ìpín.
Ká fi hàn olójú.
Ká fi hàn ojú.
Ẹ̀gbọ́n, ojú yín ń ṣe pin.
Nítorí yìí ṣe
Ṣùgbọ́n tó bá wá rí pójú ń ṣe pin tí ò dẹ̀ sọ fún yín, ẹni yẹn fẹ́ dojú tì yín ní public.
Tí ó dẹ̀ sọ.
Ṣé ẹ mọ reason? Àwa studio ń bí, TJ wà ń bí, Ayébọ̀bọ̀ wà ń bí, gbogbo wájọ wà ń bí.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ rí ìpín lójú ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ó yẹ ká sọ fún nítàn kó tó kúrò ń bí?
Bẹ́ẹ̀ni.
Sódà tó bá dàrin èrò níta,
Níta.
kó mọ̀ jẹ́ pé ibẹ̀ náà ti máa rí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti sọ fún bí ojú ń ṣe pé tó dẹ̀ yọ, tó dẹ̀ clean ẹ̀, ṣé ẹ mọ̀ pé ọkàn yà ti balẹ̀?
Àtiyọ́. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá wá rí pé lójú ẹ̀ tá a dẹ̀ fi sílẹ̀, tá a sọ fún un, àwa jẹ́ kó jáde, bóyá ká sọ
Kó wá já wọn ará ta.
Bóyá ká sọ pé ojú ń tì wá, tàbí ká fi ṣèkà pé mi lè ní sọ fún un nígbà tó bá dé public, wọ́n máa embarrass ẹ̀, tàbí kí a rò wípé wo wàhálà tiẹ̀ nìyẹn. Oníkálukú ló lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ètò tèmi yìí, a máa dọ́gbọ́n tètè ṣe ojú òpó sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé kò tó máa ń sọ̀rọ̀ kan, wọ́n lójoojúmọ́ làwọn máa ń rí i pé nǹkan tuntun tuntun náà fi ń distract wa.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó wà ń lọ gbòòrò ayé ń sìn á wà lágbára.
Ọ̀tọ̀ lèyí tá a rán ní ọ̀sẹ̀ tó kọjá.
Ọ̀sẹ̀ tòkè lọ́hùn ọ̀tọ̀ náà ni.
Ọ̀tọ̀ ni.
Níta ṣe rántán lẹ́nu bíi ọjọ́ 4 sẹ́yìn ni pé àdúrà ni wọ́n jẹ́ kó ń gbé lẹ́gẹ́sì tẹ́gbọ̀n òun filẹ̀.
Filẹ̀.
Àwọn èèyàn fẹ́ kó ń tẹsẹ̀ bọ́ bàtà tó bọ́ọ̀lẹ̀.
Gbàsá yẹn ò sáìsì ẹ̀.
Àwọn èèyàn ní ìwọ náà ò wá justice, bàtà yóò nílè sáìsì. Ọ̀sẹ̀ míì tó bá wà lọ́hùn, wọ́n lè ní Wùmí tó ti sọ̀rọ̀ kan. Ṣùgbọ́n eléyìí tó wà ń tà ń sìn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ tí ẹ lọ àtẹ́nì kìtàkìrì yẹn, àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí i pé a máa ń sọ̀rọ̀ kan tí wọ́n bá ń ṣe fíìmù lọ́wọ́, actor inú fíìmù kò kí ń tètè ń kú.
Bẹ́ẹ̀ni.
Tàbí ká sọ pé actor ò tiẹ̀ gbọ́dọ̀ kú.
Kò ń gbọ́dọ̀ kú, tí ẹ gbọ́dọ̀ kú.
Actor tó wà nínú fíìmù kò gbọ́dọ̀ kú.
Kò gbọ́dọ̀ kú o.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi kẹ́ ẹ jẹ́ kí a tójú bọ̀, ká ṣe ìwádìí tó tọ́, ká dẹ̀ wò pé ṣé bẹ́ẹ̀ ni, ká tó mọ ní tá a máa sọ.
Bẹ́ẹ̀ni. Ká máa sọ.
Ọ̀dọ́ àwọn èèyàn ti ń sọ. Òun náà ni lórí ọ̀rọ̀ bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ibi tí à ń lọ, tàbí ká sọ pé ibi tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ta ni tó ń sunkún ni pé tíjì wá fún mi náà.
Láriwo yẹn á pọ̀ bẹ́ẹ̀.
Àbí àwárí ẹ̀ ní sọ bẹ́ẹ̀, ṣé ń sunkún ni? Kódà bí èèyàn sunkún kọ̀ ẹ̀kú rẹ̀ láwùjọ tó bẹ́ẹ̀ yẹn. Sọ̀rọ̀ owó yìí ni ó bímọ, kí ló ṣe gan? Ṣé rẹ́rìn ni àbí ń sunkún lórí kọ́ọ̀lù yẹn? Sáyọ̀ ni.
Àyò ti.
Ìyàwó rẹ̀ ọlọ́mọ. Bó ti ń lọ.
Kò sí wàhálà.
Ló jẹ́ kí inú ẹ̀ máa dùn.
Ló jẹ́ kí inú dùn.
Ok.
Ó ti yé wa.
Ẹ wò yára lé, ẹ má bínú o, ara gbogbo tí ń lọ ẹ mọ̀.
Ẹ bí ara gidi máa ń rélu gbígbà mí.
Bàbá tí ń ṣe ti yín náà.
Ara gidi máa ń rélu.
Olúwa rẹ̀ náà ṣe tolúwẹ̀ díẹ̀. Mo rántí ọdún kan tá a wà ní rédíò Nàìjíríà, DJ Babs.
Bàbá.
Bá a ṣe ń ṣètò lọ́wọ́ rè, àsìkò election dẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
A ti lọ cover ìròyìn bí kan, àṣà àwọn tọ́ọ̀gì lé wa bọ̀ táwọn ọmọ tó bá a ṣe wá dé, a kàn wọ studio straight, àwa kàn káròyìn lọ ni. Àṣẹ tí ń ba mọ́tò jẹ́ ń ta wa. Bàbá òde Ọlọ́run ló ní ká máa fún bàbá yẹn lówó. Bàbá, ah, ìmọ̀ ìta sọ ìmọ̀ bàbá yìí mọ̀. Bàbá yìí ló wá sáré kẹlẹ̀ kó studio pé ká tètè sájáde o, pé ibi abákàròyìn dé, àfi ká sájáde ibi tá a bá kà dé o, pé àwọn tọ́ọ̀gì tí wàá ń ta o. Ìjà kọ́kọ́rọ́ mọ́tò rà, wọ́n ti bà mọ́tò kálukú jẹ́ o. Wọ́n ní Igbó tó wà lẹ́yìn rédíò kákan dúdú gbọ́ Akíntọ́lá o.
Ìgbà ìfẹ́wé.
Àtìgbà yẹn tí máa ń sọ̀rọ̀ studio, etí kan máa ń wà ń ta. Nígbà máa gbọ́ tí yẹn ń pariwo pẹ̀lú mo tún gbọ́ gbèsè tí mo tún gbọ́.
Ẹni tẹ́mi ṣe ti báyìí. Nígbà tí mo ń gbọ́ tí mo wà á.
Kíní kan lọ́ba lẹ́rù. DJ Babs náà fẹ́ pa Jésù lọ́jọ́ Friday, wọ́n dẹ̀ láì pa, kò sájìǹde.
Kò sájìǹde o.
Èmi dẹ̀ fẹ́ kájìǹde ó wà, àwọn aládìyẹ ó dẹ̀ bínú.
Bẹ́ẹ̀ni.
So àfi ká jẹ́ kájìǹde ó wà.
Kájìǹde ó wà.
Tó ibi tá à ń lọ, DJ Babs jẹ́.
Bàbá.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ nǹkan tó ń dùn mí gan.
Lẹ́yìn nìkan kọ́, Aláàjì.
Ètò fi ń dùn mí ni pé àwọn àgbàlagbà ló máa ń sọ̀rọ̀, wọ́n ní nǹkan tí a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti máa ń ṣe é.
Ó níbi tá a ṣe, ó ní bá a ṣe máa ń ṣe o.
Ìgbà tí ìròyìn yẹn jáde lánàá tí wọ́n ní Barrister Odumosu kọ, wọ́n ṣe press release kan pé ibẹ̀ ni wọ́n dẹ̀ ti sọ pé àṣírí kan bẹ tí wọ́n fẹ́ bẹ́, pé toxicology, pé wọ́n ní bàbá Mohbad, owó toxicology tí wọ́n gbà, pé ọ̀fẹ́ ni wọ́n ṣe fáwọn. So indirectly, tán sọ ni pé bàbá ná, tán sọ ni pé bàbá ná owó toxicology. Ok, ṣẹ́ẹ̀dẹ̀ bí mo dẹ̀ sọ fún yín pé social media, especially TikTok, Ẹlòmíì gan ọ̀gbàdúrà kó ń wà lìjẹ́ náà.
TikTok.
Ẹlòmíì gan mọ̀ pé tó bá ti kú, iná ló lọ tààrà ni.
Ẹlòmíì mọ̀ bẹ́ẹ̀.
So wọ́n dẹ̀ ti dúró pé tọ́rọ̀ bá ti kanlẹ̀ báyìí, wọ́n gbà wọ́n gbé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
A sọ pé bẹ́ẹ̀ ni, a sọ pé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá rí wípé bẹ́ẹ̀ ni pẹ̀lú ẹ̀rí tó dájú,
Pẹ̀lú ẹ̀rí.
á fún yín lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀.
Original proof.
Ṣùgbọ́n àwa ò sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
A sọ pé Barrister Odumosu ń parọ́ àbí wọn parọ́. A sọ pé bàbá ṣe àbí wọn ṣe. Àmẹ́yìn tẹ́ ẹ bá ní ẹ̀rí tó dájú, torí àsìkò àjíǹde la wà yìí.
Máa jẹ́ nìṣó. Bẹ́ẹ̀ni.
Àjíǹde ò gbọdọ̀ lọ mọ́ yẹn lọ́wọ́ kéèyàn tó wọná.
Bẹ́ẹ̀ni, a ti ṣe Ramadan kọjá.
Orí ọ̀fẹ́ ikú Jésù a gbọ́dọ̀ nítorí bá fi tí ọ̀dà kan Jésù fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún wa.
Ẹ ó kú fún àwa aráyé.
Ló kú fún.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nìkan bá dẹ̀ fi lè struggle Tó kú fún yàn, èèyàn tó kú fún yẹn gbọ́dọ̀ fẹ̀mí ìmoore hàn.
tó kú fún yàn. Ó gbọ́dọ̀ fẹ̀mí òmòrin wọn. Ká tún máa ya baramori jẹ.
Ká wá rántí Bíbélì tó gbàgbọ́ nínú Jésù pé àbí Jésù ló gba Bíbélì gbọ́.
Ìkànnì méjèèjì.
Anyone pé ká wádìí ohun gbogbo dájú. Àwọn blogger bàbá tán máa ń sọ pé àwọn ò fẹ́ justice, mo rò pé tí wọn ò dín sí báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó dẹ̀ ní òye tó ní làákàyè, wọ́n á máa fi làákàyè tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ni.
Transparency àwa máa ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ títa sọ fún bàbá pé kán jọ ẹ̀bẹ̀ lábẹ́ wọn, àfọ́sí wọn wípé lórí justice tá à ń bá lọ yìí, kápẹ́ lóòótọ́ bí wọ́n ṣe ń sọ, torí ojoojúmọ́ ni bàbá máa ń sọ pé àwọn wá justice, kápẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ọkàn wọn, kán try láti limit ní tó bá jẹ mọ́ oge ṣíṣe púpọ̀ jù, torí kò sẹ́ni tó bá ń rí bàbá ọmọ tó ń ṣoge púpọ̀, wọ́n á ní ṣé lè dẹ̀ fẹ́ justice.
Justice, bẹ́ẹ̀.
Meanwhile, ẹnìyẹn ń fẹ́ justice, wọn ò ní mọ̀ pé òun kàn ń ṣoge títí ẹni.
Tí ẹ ní.
So wọn náà láti fi àpọ́nlé àti ọ̀wọ̀ fún ọmọ yẹn pé for now, bóyá kan limit ní tó bá jẹ mọ́ oge ṣíṣe. Díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn la sọ.
Tí àwọn blogger kan tó fi bẹ̀rẹ̀ sí ní han yín mọ́ wa, ọdún tí wọ́n yẹn ò tiẹ̀ dùn wa. Ṣùgbọ́n irú tá a fi ó ṣẹlẹ̀ ló wá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Lọ́jọ́ sí ni Barrister Odumosu ló jáde tó ní bàbá jẹ àwọn ní 9 million.
9 million.
Ìbéèrè tèmi fẹ́ béèrè ni pé Barrister Odumosu ti sọ ń sìn wípé toxicology tí bàbá gbowó ẹ̀, wọ́n lọ́fẹ̀ẹ́ ni àwọn kan ṣe é. Nígbà wá di lálẹ́ àná tèmi àtẹnìkan wá ń sọ̀rọ̀, bàbá yẹn wá ní wọ́n ní ṣé ṣíà tó Odumosu àbí ṣíà rẹ̀ ló ń béèrè níbi 9 million ọjọ́ sí ni pé torí bàbá láwọn òjò Odumosu lówó, Odumosu dẹ̀ ni wọ́n jẹun lówó. Wọ́n ní ṣé ṣíà tó Odumosu ló Odumosu ń béèrè ńgbà ẹ̀. Mo ní ṣe mọ̀ pé mi ò sí láàrin wọn, mi ní lè dáhùn, but bóyá tí ọ̀rọ̀ bá sì lọ síwájú sí i, bóyá ọ̀rọ̀ yẹn máa fojú hàn.
Ó máa fojú hàn.
Ṣùgbọ́n presently, àwọn èèyàn ti ń drag bàbá. Ẹ̀rí kí bá a ṣe wọlé sórí ètò lẹ́ẹ̀kan, bá a ṣe tan fóònù yẹn, kí ló ń sọ? Ẹ̀rí bàbá Mohbad tó lóun wá justice, ṣé bóun náà ní kíní kan.
Ní kíní kan.
Ọ̀rọ̀ TikTok ò kì í jẹ́ mi lójú. Àwọn ọ̀jọ̀gbọ́n pọ̀ ń bẹ o. Ibi tá a fẹ́ lọ lórí ètò lénìí, òun ní ọ̀rọ̀ bàbá àtọ̀rọ̀ SAN Shittu, torí wọ́n ní tó bá bá ojú, ó máa bá imú. Àwọn èèyàn tó ti ń fẹnu àbùkù kan SAN Shittu náà báyìí. Àwọn nǹkan tèmi dẹ̀ máa ń sá fún tí mo àwúrò nǹkan ṣé ẹni ló fi jẹ́ kí bàbá ni actor DJ Babji.
Bàbá àmọ̀ ń gbọ́ yín.
Bàbá Mohbad ni actor inú fíìmù yẹn. Actor bá ti kú, fíìmù ti tán nìyẹn. Kò ṣe ikú pé ká kú sọ́dọ̀ Ọlọ́run là ń sọ o. Tí àwọn èèyàn bá ti gbá wọn mú, Tó ti mú wọn.
Tó ti mú wọn. Wọ́n mú wọn ṣọ́wọ́.
La fi máa ń ní ká má fi àyè kan mú wọn sílẹ̀. Àwọn blogger tí ò ní làákàyè tó ń tẹ̀lé wọn, kí bàbá mọ nǹkan tó ń ṣe. Ìgbà tá a bẹ̀rẹ̀ báyìí kọ́ ló ṣe rí. Now tó bá ti ń drag bàbá tó lọ mọ́, tí ọ̀rọ̀ ti di pé gbogbo èèyàn wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti ń wọ́n ti ń drag bàbá. Àwọn, sorry, ẹ̀yin TikTok, wọ́n ní wọ́n láti blackmail the country àwọn. Ẹ má bínú ẹ̀yin.
Ẹ má bínú.
Ẹ̀yin Republic of TikTok, ẹ má bínú.
Ẹ ní bínú.
Ẹ má bínú, èèyàn gidi ló wà nínú TikTok yẹn, ẹ má bínú. Àwọn àáfàá ló pọ̀ ńbẹ̀ àtàwọn pásítọ̀, èèyàn Ọlọ́run àtàn babaláwo tó dá. Ẹ má bínú o.
Ẹ má bínú.
Ẹ má bínú sà, àwọn ti country, kódà àwọn láwọn ò ní fún wa ní visa àwọn country yẹn.
Ẹ èmi gan ò tiẹ̀ fẹ́ wá náà, but ẹ Máa wò yín lókèrè báyìí.
Ẹ má bínú ẹ̀yin, ẹ má bínú. Tó ibi tá à ń lọ nìyẹn, ṣùgbọ́n ẹ bá fẹ́ bá wa dá sí i, ẹ jẹ́ àfi ìbẹ̀rù Ọlọ́run kúrò tá a bá fẹ́ sọ. Ètè èèyàn ò bá mọ̀ nípa bàbá, kó nítọ̀hún má sọ. Ṣùgbọ́n ẹni tó bá mọ nǹkan tó fẹ́ sọ, tó ní ọ̀rọ̀ gidi, tó dẹ̀ mọ̀ pé òun ní ẹ̀rí pẹ̀lú nǹkan tó ń sọ, òun tóun ni kó sọ̀rọ̀.
tó dájú.
Ẹni tí ò bá ti mọ tó fẹ́ wí, ẹ má rò pé jẹ́ kémi náà gbẹnu sí kí lè bá tiẹ̀ bá bàbá yẹn lórúkọ jẹ́. Oníkálukú lẹ́lẹ́dàá tiẹ̀. Èmi ò sọ pé Barrister Odumosu parọ́ press release wọn o. Mi ń dẹ̀ ní wọn parọ́ o. Mi ì sọ pé bàbá ṣe é, mi ì sọ pé wọn ṣe é. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi ká tanná sí i.
Ká tanná wò yẹ́bẹ́yẹ́bẹ́.
Ká wò yẹ́bẹ́yẹ́bẹ́. Tó ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ìpolówó ọjà. Iléeṣẹ́ OEA, wọ́n ní ká sọ fún gbogbo yín, ẹnikẹ́ni tó bá ti ń ṣàìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, iléeṣẹ́ OEA apps, wọ́n ní a sọ fún yín pé kẹ́ ẹ pé àwọn o, nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn tó yọ yín lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ, especially ẹ̀yin tẹ́ ẹ bá ní tí ìfúnpá yín bá máa ń ka, ẹ̀yin tó yẹ kí BP yín máa ń rise, ẹ̀yin tẹ́ máa ń ní high blood pressure, tẹ́ máa ń ní ìfúnpá tí BP yín máa ń rise, tẹ́ bá ti pè wọ́n léṣẹ́ OEA, wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò, ó dẹ̀ máa kúrò ńbẹ̀. Tàbí ẹ̀yin tó jẹ́ pé inú egungun máa ń ro bí aromọléegun tàbí ojú tàbí anything tó bá ti jẹ́ máa ìsàn, ẹ jáde léṣẹ́ wọn ká gbọ́ ìpolówó, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní Ewétegbò oríṣiríṣi, oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe rí nìyẹn. Àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn, a ti sọ fún yín pé nọ́mbà lè ṣe wọn ni, ṣùgbọ́n fáfàní ẹ̀yin tó bá pè ẹ̀ gbọ́ dáadáa, nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan lélẹ́yìí, ìyẹn aláṣẹ àtolùdarí, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, tó ní iléeṣẹ́ gangan ló máa gbé nìyẹn, +34 603 840 850, nọ́mbà yẹn nìyẹn. Ká mú láti bẹ̀. Kíní kan máa dùn mí, òun ni táwọn èèyàn bá ń tẹnu mọ́, ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ bá bàbá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ti di pé ọ̀rọ̀ tiwa ò lè múlẹ̀ wájú bàbá mọ́ o. Àwọn blogger kan ti sọ̀rọ̀ àǹdí bàbá, so àwọn yẹn ló dàbí pé wọ́n lè bá bàbá sọ̀rọ̀ báyìí. Àti ó dẹ̀ bá bàbá sọ̀rọ̀, àwọn gangan ò mọ̀nà. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ afọ́jú tó ń gangan ò ríran, báwo ló ṣe fẹ́ fi ọ̀nà ẹlòmíì? DJ Babjé.
Bàbá.
Ẹ̀ńtà ní kó lead kó máa fi wá mọ̀nà, tí ò bá ti ríran, báwo ló ṣe fẹ́ fìyàn mọ̀nà?
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad, wọ́n nídìí ọ̀rọ̀ tójú tọ̀rọ̀, ó wá ṣẹ́kù irú èèyàn wo ló ń fún wọn nímọ̀ràn? Tó bá ti jẹ́ pé èèyàn tí ò ní làákàyè ni, ó mì pé ọ̀rọ̀ tí wọ́n bá ń bá wọn sọ kò ní jọ̀rọ̀ dáadáa.
Kò ní jọ̀rọ̀ dáadáa.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ń sìn, àfi kí bàbá kan wá ọ̀nà kan tàbí ọ̀nà kejì láti fọra wọn mọ́ lórí tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n a fẹ́ kí irú tó ṣẹlẹ̀ yìí là fẹ́ kó ṣẹlẹ̀ tá a fi ń pariwo níjó ní. Lára àwọn ariwo tá a pa làwọn blọ́gà àwọn ń bù wá sí. Lẹ́sùn pé àwa kàn rí pé tọ́rọ̀ bá lọ ká pè wọ́n ṣàkíyèsí. Ọ̀rọ̀ tó wá ń gbẹ́ńlẹ̀ yìí, DJ Babji, ọ̀nà wo la fẹ́ gbé gbà láti correct tó wà lẹ̀ yìí?
Bàbá.
Wọ́n ní Barrister Odumosu sọ pé àtòun àti Mr Muyiwa làwọn jọ ṣe meeting pẹ̀lú àwọn tí ó ṣe toxicology. Ó ní free of charge lọ́dẹ̀ ṣe toxicology yẹn fáwọn.
No.
Now, kí làwọn èèyàn gbọ́ yẹn tán sí ìtàn bú bàbá lé lórí nìyẹn. Wọ́n ní torí bàbá ò sọ fáwọn pé free of charge ni, pé bàbá gbowó toxicology.
Bàbá gbowó.
Ní ọ̀nà kejì náà, àwọn míì tó náà tún wo òye. Wọ́n ní ọ̀rọ̀ tí Odùmọ̀ṣù gbé jáde, àwọn náà bá tún rò pé à wọ́n ní kí ló dé tó fi jẹ́ pé gbà tí ìjà ṣẹlẹ̀ lòdùmọ̀ṣù tó sọ ọ́. Kò di méjì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn òǹwòye míì náà tún sọ pé òkè tí Odùmọ̀ṣù bá jẹ̀bi pé kò tètè sọ̀rọ̀ jáde, ẹ̀ wọ́n ní bàbá náà jẹ̀bi wípé wọ́n sọ pé ọ̀fẹ́ ni, pé wọ́n gbowó toxicology. Mo ní ẹ lè dá èmi lórí rú, tọ́rọ̀ bá ti pọ̀ jù, ẹ jẹ́ àtàrí ẹ̀ lọ sórí ètò. Ṣe é pé tí ọlọ́pàá bá mú àwọn èèyàn, tágbára àwọn ọlọ́pàá kan ò bá ti ká, wọ́n á ní kánjẹ́ kan transfer ẹ̀ lọ sí criminal department, pé ibẹ̀ làwọn ò gbé ọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ eléyìí ti kọjá nǹkan tí ẹnìkan lè sọ. DJ Babji.
Bàbá.
Lórí ọ̀rọ̀ tí Odùmọ̀ṣù sọ, ọ̀rọ̀ pọ̀ o tó ti ń sọ bọ̀ lókè, but kókó ibi táwọn èèyàn lọ yọ òun náà níbi tó ti sọ pé toxicology ọ̀fẹ́ ni wọ́n gbowó lọ́wọ́ àwọn.
Ó yé mi, bẹ́ẹ̀.
Èmi dábàá pé bàbá náà ti gbọ́, dandan dẹ̀ ni kí bàbá náà ò clear ọ̀rọ̀ yẹn. Ìsídà bóyá wọ́n ṣe, tó bá yẹ pé wọ́n ṣe, wọ́n lè sọ reason tó fi ṣe fáwọn èèyàn. Tí wọ́n bá dẹ̀ ṣe, tó bá yẹ pé Odùmọ̀ṣù parọ́ mọ́ wọn ni, àwọn náà tún wọ́n á tún clear ara wọn náà bákan náà. Ṣùgbọ́n kó tó di pé bóyá ẹ lọ, àwọn tí ó jẹ́ pé wọ́n ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ẹ jẹ́ kí á tètè kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ọ̀dà, ẹ̀yà kí wọn. Ẹ̀yà kí wọn.
Tó a kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Láti Libya, àkíyàn.
A dẹ̀ kí Mr Azeez, a kí wọn káàbọ̀ láti Èkó.
Ẹ káàbọ̀ bàbá.
Ní Satellite Town, a kí wọn pé wọ́n káàbọ̀. Bákan náà la kí Mr Emmanuel Giwa láti United Kingdom, a kí wọn pé wọ́n káàbọ̀. A kí Ambassador Májèóbàjẹ́
Agbọ̀rọ̀dùn.
Wípé wọ́n káàbọ̀ sórí ètò.
Mo ti gbóhùn wọn ti pẹ́ o.
Mọ́rẹ̀mí Àjàǹṣòro, Ìyé Èkìtì.
Ìwúyé Èkìtì.
Akímọ̀mọ́ náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ màmá.
Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Àkúrẹ́.
Àwọn náà ti wọlé.
Olóyè mẹ́kùn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Lẹ́yìn ìgbà náà, kí a lọ sọ́dọ̀ Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀ mà.
Agbábẹ́ lọ sí ọ̀dọ̀ Mrs Monique
Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú, akínpẹ̀ káàbọ̀ o. Orí ọwọ́ ọ̀tọ̀dọ̀ tí wọ́n lálọ́ gbà tá a fi máa kí Ambassador Májèóbàjẹ́
Agbọ̀rọ̀dùn.
Ìyẹn grandma wa l'Amẹ́ríkà.
Lamẹ́ríkà.
Ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Màmá.
Mrs Taiwo Ikújẹyọ, akẹ́kọ̀ọ́ káàbọ̀.
Bẹ́ẹ̀ni. Àti kí wọn.
Alájà Fatima Raji náà ti wà lórí ètò.
Ẹ káàbọ̀ màmá.
À ń kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹnjìníà Kúnlé Ibrahim, láti UK.
Ibrahim. Bẹ́ẹ̀ni.
Mrs Margaret Agboola láti UK, akí mọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Agboola. Akínyìn. Ẹ káàbọ̀ mà.
Great Grandma, akí àwọn náà pé wọ́n káàbọ̀. Kádẹ̀ kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland.
Ẹ káàbọ̀ mà. Ìyálọ́jà QH Radio. Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin èèyàn, bí ọ̀rọ̀ ṣe jẹ́ òun náà nìyẹn. Káwá tó lọ sí inú àárín gbùngbùn ètò, ká lọ kí matron wa, ìyẹn Lọ́lí Mama.
Lọ́lí mama.
Akíjọ́lí Mama.
Bẹ́ẹ̀ni.
Akílọ́lí Mama, akílọ́lístic àti gbogbo tik tik Pumping lolistic lọ́lí pumping mama.
Pumping mama. Pumping, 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 pumping mama.
Akímọ̀mọ́ olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni o, nínú báàgì kan.
Tá a kó sí, torí pé àwọn ni ìyá ẹgbẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ ni, akí màmá.
Akí lọ́lí mama, matron wa, pé wọ́n káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Alájà Bùnmi àti àǹtí Mọ̀dí.
Àǹtí Mọ̀dí.
Iye ilé
Lọ́ọ̀yà mi tó dáa.
Lọ́ọ̀yà wo lẹ̀ ń gbé kí?
A sì dúró.
Lọ́ọ̀yà yín ti gbowó o.
Àwọn ọ̀rọ̀ wo nígbà wo?
Ẹ̀yin tẹ́ ẹ lè tẹ̀yin tẹ́ ẹ gba lọ́ọ̀yà gan ti gbowó.
Ẹ á ní pé àti gbé Ẹ irọ́ o, mo wo pé ẹ máa kó pọ̀ lénìí ni, ẹ máa kó pọ̀.
Ṣé mo sẹ́ni kìíní yẹn fún yín lánàá? Àkópọ̀ náà kó ránkólẹ̀ ní
Ẹ máa kó pọ̀, ẹ máa kó pọ̀.
ìwé náà ti ń kó lòkè.
Alájì.
Tó ọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà, ọ̀rọ̀ tá a fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ fi làákàyè kájọ fi dá sí, kó mọ̀ di ìjà gbòòrò báwọn èèyàn ṣe ti ń drag bàbá yìí. Àfi kí bàbá try, bóyá bàbá dẹ̀ ti clear ara wọn, mi ò mọ o, ẹ̀yin tẹ́ mọ́ wà TikTok, because ẹ̀yin lẹ́lẹ̀ tètè gbọ́. Àbí ṣé bàbá ti clear ara wọn lórí ọ̀rọ̀ yẹn? Kí ni wọ́n ló ṣẹlẹ̀?
Èmi ò tí ì rí any video or anything látọ̀dọ̀ bàbá as àtìgbà tí mo check gbẹ̀yìn.
Ẹ tí ì rí. Ok, ṣùgbọ́n táwa kàn ń sọ látọ̀dọ̀ tí wọ́n bí báyìí ni pé press release tí Odùmọ̀ṣù gbé jáde, àwa ò sọ pé ó rí bẹ́ẹ̀ tàbí kò mọ jẹ́rìí àwọn ti Republic of TikTok, wọ́n ti já, wọ́n ní no, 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 wọ́n ní not yet. Àwọn eléyìí àwọn TikTok yìí.
Wọ́n mọ ohun tó ń lọ.
Ah, hey, ọ̀run àpáàdì, ọ̀run àpáàdì.
Ṣé ibẹ̀ ni?
Ilẹ̀ máa wọ́ bẹ́ẹ̀ wẹ̀yìn Republic of TikTok kan sọ́wọ́ ni o.
Àmọ́ ẹgbẹ́ bẹ̀ lọ́mú lè sí àbí.
Ọ̀run àpáàdì ó kún díẹ̀, ọ̀run àpáàdì ó kún. Kìíní TikTok yẹn, ẹ bá ro tiwọn, yóò sì jáde láyé.
Ó máa fi láì lé fún wọn.
Tó bá tó wá kú tán, àwọn náà tó máa post picture rest in peace yẹ.
Bẹ́ẹ̀ ni.
Èmi èmi lọ fún yín. Wọ́n làwọn àní wọ́n sọ wọ́n lẹ́nìkan bu wá jẹ̀rìí débi pé mo ní ẹ̀pọ̀ lọ́hùn bẹ́ẹ̀ ni ẹ ṣe fẹ́ dákọ̀ ẹ, má dákọ̀ ẹ̀, mi fẹ́ mọ̀. Wọ́n ní tí máa pàdé ẹ̀ ń ta ń kọ́ pé màá tún kí onítọ̀hún ẹ jẹ́ ń kí. Èmi ò fẹ́ mẹ́ni yẹn. Wọ́n làwọn ló fi ṣe program 3 hours.
Ẹ ó dàbẹ̀, ìyẹn náà dùn.
Ok, wọn kan ní wọn ti ṣe wọn ní but wọn lọ́jọ́ Sunday kílẹ̀ ní èní Wednesday.
Wọn tí ṣe.
Sunday, ok, ó dáa, ẹ mà at least wọ́n á fi ní time. Àwọn náà lè digest ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé ètò ṣẹlẹ̀ ń sìn ni pé wọ́n fi ní gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kí èèyàn try láti máa fààyè já sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ok, Odùmọ̀ṣù ti ta bàbá láyà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ pé ọ̀rọ̀ 9 million ti wá?
Bẹ́ẹ̀ ni.
Bàbá dẹ̀ jẹ́ ká mọ̀ pé ó dá wọn lójú pé àwọn ò jẹ́ Odùmọ̀ṣù lówó.
Ó dá wọn Lówó, bẹ́ẹ̀ ni.
Ok, bàbá ń ṣe coroner wọn lọ, Odùmọ̀ṣù ò dẹ̀ dí wọn lọ́wọ́ lóòótọ́. Bóyá kò dẹ̀ láṣẹ láti dí wọn lọ́wọ́, bóyá kò dẹ̀ mọ̀mọ́ fi wọ́n sílẹ̀. Ìtasámọ̀ ní pé Odùmọ̀ṣù kò dí wọn lọ́wọ́ láti má ṣẹjọ́ yẹn lọ, ṣùgbọ́n sí blow kan ló ti fún bàbá yìí.
Kò dí wọn lọ́wọ́. Ah, irọ́, eléjù kan lọ.
Hàn?
Ó ju ẹyọ kan lọ.
Ó ju blow kan lọ. Torí blow ẹni pé lè tó lágbára.
Wọ́n rọ̀ṣì bíi mẹ́ta pọ̀.
Àṣírí ńlá lélẹ́yìí, àmọ́ mi ò fẹ́ káwọn èèyàn tí ì sọ pé wọ́n ti ń drag bàbá rẹ̀ di.
Alájì.
Àwọn èèyàn ní sùúrù ni ó máa ń ká mi lára ń gbà. Ló jẹ́ sọ pé ẹni tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn, abẹ́ni tó bá fẹ́, ẹ̀yin tí TikTok, ẹ já fún yín nọ́mbà tó ra máa fẹ́ kẹ́yìn náà dá sí i. Ìṣẹ̀lẹ̀ máa sọ pé nígbà tí QH Radio tí wọ́n ń discuss ọ̀rọ̀ ńbẹ̀, wọ́n jẹ́ kẹ́ ẹ dá sí i. Ẹ bẹ́ẹ̀ ṣe pèpèpè tó wọ́n jẹ́ kẹ́ +233, ẹ má tí ì pè kẹ́kàn mú nọ́mbà yẹn dání ni o: +233 578 482 980, +233 578 482 980 lórí WhatsApp nìkan. Bẹ́ẹ̀ tiẹ̀ pé lórí direct kò ní lọ, mo tún ṣe sọ pé lórí WhatsApp nìkan.
Alájì.
+233 578 482 980. Kò tí ì yá o, tó bá tó táìmù, a máa sọ fún ipa àti ṣojú òpó lẹ̀ tó díje bàbá.
Bàbá.
Lórí ọ̀rọ̀ tí Odùmọ̀ṣù gbé jáde, mi ní parọ́, ìgbà tí mo rí press release yẹn, ó fún mi ní headache.
Ó máa fún yàn.
Headache tó fún mi ni pé ha,
Ṣebí la tún yà sí.
Kí ni káwọn anti justice yóò máa sọ báyìí torí Ọlọ́run? Nítorí wá sí mi lọ́kàn nìyẹn o.
Alájì.
Pé kí ni káwọn anti justice máa sọ báyìí?
Mo ti sọ fún yín pé kò sí anti justice for now.
Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ last week.
Mo sọ fún yín last week pé kò sí anti justice for now.
Ẹ láwa gangan gangan.
Àwa gangan la anti justice yìí.
Láti padà turn 31 the anti justice against ara wa.
Ara wa.
Tó ọ̀rọ̀ tá a gbé wálé ni, ẹ̀yin ará lè tẹ̀sẹ̀ wọlé, ìta ń gbéyẹ̀wò ni pé ọ̀rọ̀ tí Barrister Odùmọ̀ṣù sọ nípa press release tí wọ́n gbé jáde, wọ́n fẹ̀sùn kan bàbá pé toxicology tí bàbá gbowó ẹ̀, pé ọ̀fẹ́ ni wọ́n ṣe, pé bàbá dẹ̀ gbowó. Èmi ọmọ yẹn tán gbà o, àwọn ìbẹ̀rẹ̀ sí dákọ̀ oríṣiríṣi fígọ̀, mi ò mọ kankan bá àmọ́ yẹn tán gbà o.
Ìyẹn ọtí ẹ̀ kan wá.
Ìyẹn ò kàn wá. So wọ́n wá ní tí bàbá gbowó fún pé ọ̀fẹ́ ni wọ́n ṣe, pé ẹ mọ̀ àṣírí tẹ̀lé kò dẹ̀ mọ̀. Odùmọ̀ṣù náà ti rò pókè ká pé wọ́n kọ̀ wọ́n láwọn ò ní san 9 million, bó tiẹ̀ pé 9 million yẹn, bàbá láwọn ò jẹ kọ́bọ̀, Odùmọ̀ṣù ni wọ́n jẹ 9 million, Odùmọ̀ṣù ni wọ́n jẹ millions, bàbá láwọn ò jẹ kọ́bọ̀, Odùmọ̀ṣù náà jẹ millions. Àwọn wa mọ̀ tó fa 9 million yẹn nínú ọ̀rọ̀ táwọn èèyàn sọ, àbí ṣé lára owó toxicology tó yẹ kó kó Barrister Odùmọ̀ṣù, ṣé ilé Odùmọ̀ṣù ń béèrè ni àbí báwo? Àwọn kan tún ní àbí torí kí bàbá òfò Odùmọ̀ṣù 9 million ló ṣe tú àṣírí. Bẹ́ẹ̀ làwọn míì tún ní ó tú àṣírí, Odùmọ̀ṣù ti tú, bàbá tó tú àṣírí kan. Ikú Mohbad la dẹ̀ ń wá. Ṣe ẹ ti rí àwọn ọ̀nà tá à ń yà sí? Ẹ wo oríṣiríṣi ọ̀nà tá à wá ń gbà lọ, ọ̀tọ̀ ní tá à ń wá o. Àwọn anti justice, bí nǹkan tẹ́ sọ, wọ́n ti wà nínú ìsinmi báyìí.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ bàbá gbowó toxicology la tún máa rán lọ títí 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 tí DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ àjọ fi òkèlè rún bẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ká fòròrò Jésù. Ọ̀rọ̀ ńlá gbà ọ̀dọ̀ délẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Torí condition tí bàbá náà máa wà lásìkò yìí, ẹ mọ̀ pé tán boxer bá ń jà lórí field, ẹ ti ń fún blow méjì tó ṣubú, ojú rẹ̀ ó pò yìí o.
Ọjọ́ pọ̀.
Ó wá lè dìde padà, kó náà tó padà tó ń revenge padà.
Ẹ ó lè
Ṣùgbọ́n gbà míì wà tójú bá ti kó yè, Àfọ̀fọ̀tọ̀ ojú ló máa ń fẹ́ jẹ́ ìjà ló dẹ̀ máa ń dá sílẹ̀.
Ìjà ni. Ó máa ń já bàbá, ó máa ń dá bàbá trouble lẹ̀.
Ẹ já fòye wọ̀rọ̀ yẹn kí ó tó nípa máa ṣe ojú òpó sílẹ̀.
Alájì. Ẹni tí ó wà ń bẹ̀ ṣẹ́rí, máa kí gbogbo àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí wípé wọ́n kú sùúrù, wọ́n kú akitiyan. Gbogbo àwa tá a gbé Justice for Mohbad dání, tó jẹ́ wípé orí òtítọ́ la gbé lé.
Mo like inú bracket tẹ̀ fi sí yẹn, torí ìyẹn nípa àtà gbé dání, oríṣiríṣi ni wá.
Oríṣiríṣi ni wá. Àwa tá a gbé
Àwa kan bẹ tó jẹ́ pé real justice là ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọn kan dẹ̀ wà tó jẹ́ pé kò ju orí Ẹnu lásán lọ.
ẹnu lọ. Àwọn kan wà, àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé tọkàntọkàn ló gbé dání lóòótọ́ o, àmọ́ ńgbà tí gbogbo ẹ̀ ti ń di yánpọnyánrin yìí, Wọ́n ti step aside for now.
àwọn náà tó ti sún sẹ́yìn.
Gẹ́gẹ́
Èbó yín nìyẹn láyé Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni, for now. Àmọ́ àwa tá a ṣe ń lọ.
Mo rántí òwe yín nígbà tí election kù ọ̀túnla, nígbà tó kù ọ̀túnla tí wọ́n dìbò, Lẹ́bàá ní for now.
Àgbààgbà náà ni. A ti gbà fọlọ́hún.
Wọ́n ṣe wáyé, wọ́n yẹ káwọn èèyàn ṣe bá rí yín, wọ́n yẹ wọ́n lock aṣọ wọn lọ́rùn.
Wọ́n á ṣe lock aṣọ mọ́ mi lọ́rùn, èmi bàbá kínní ni.
So ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, lákọ̀ọ́kọ́ náà, kí n kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ kankan ní orí ìkànnì yìí, lórí QH Radio wa yìí, pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ẹ bá wa sọ fún bàbá, ẹ bá wa pe bàbá kẹ́ sọ fún wọn, ẹ bá wa kẹ́ ṣe kinní kan, ẹ bá wa kẹ́ ṣe gbákẹ́ṣàwo ṣe rí. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé bàbá lóòótọ́ bíi helper la jẹ́ sí wọn, a dẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ níwọ̀n ìwọ̀n tá a lè ṣe, àmọ́ ìwọ̀nba náà la lè sọ àwọn nǹkan kan mọ́ fún bàbá. Àmọ́ tá a bá rí pé nǹkan tó ń ṣe ò dáa, a lè sọ fún wọn. Kẹ́yìn má wàá rí nírí wípé nítorí pé a ti ń help wọn, torí pé a ti ń help wọn, àwa fẹ́ máa control bàbá, torí wípé àwọn kan ń sọ wípé ẹ ṣé tìtorí wípé ẹ ti ń help wọn, ṣé nítorí ẹ lẹ ṣe rò bóyá ẹ lè máa control bàbá? A lè control bàbá. Àwọn kan sọ.
Wọ́n ti sọnù comment wọn rí.
Wọ́n tiẹ̀ ti sọ jáde. Tó sọ jáde, tó sọ jáde pé ṣe rò bẹ́ẹ̀ lè control bàbá torí pé ẹ̀ help wọn, ẹ̀ ṣe wá believe pé ṣé Àwa tiẹ̀ ṣe wọn tá a lè ṣe gẹ́gẹ́ bí
Ṣé ẹnu? Ok. Àwọn help bàbá o, kẹ́ ẹ má fi ẹ̀wulẹ̀ ṣe jẹ́ òṣìṣẹ́. Yàrá ti ṣe yẹn ti lọ, ẹ má kàkún pé àwọn ti gbàgbé pé
pé àwọn wá believe pé ẹ fẹ́ máa control bàbá, ṣé nítorí ẹ ṣé tí wọn bá ti dance to your tune, ṣé yẹn wá ní mí ni pé kẹ́ máa sọ̀rọ̀ sí wọn? Á sọ̀rọ̀ sí bàbá. Mò ń mọ̀mọ́ clear ilé kúrò ní orí afẹ́fẹ́ ni. Á sọ̀rọ̀ sí bàbá, àmọ́ tá a bá wò pé ó kù díẹ̀ káàtó pé ń tọ́ ṣe internet, gbogbo kíní ìsìn, gbogbo kíní tá à ń sọ yìí náà, òun ló ń padà wá ṣẹlẹ̀ yìí.
Nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀.
Níta àfẹ́ kó ṣẹlẹ̀ tá a avoid ni pé bàbá, ẹ má ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí.
Ẹ ti fi síbẹ̀.
Òun ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí débi wípé wọ́n wá fẹ́ sọ QH lẹ́nu, wọ́n ń sọ wá lẹ́nu nítorí wípé wọ́n believe pé bóyá a fẹ́ kí bàbá máa dance to tune tí àwa bá ti sọ. Àwọn ò dẹ̀ sọ pé dandan dandan pé kó gbọ́ nǹkan tá à ń sọ, àmọ́ kó fòye gbé ní tí ó bá wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní tó bá wà ńlẹ̀, kó fòye gbé ká lè má bọ́ síbi tí a fẹ́.
Káwọn anti justice mọ́ gbà wá mú.
Ibi tá a dẹ̀ wá fẹ́ yẹn náà láti wá ń bára wa yìí ń sìn. Fẹ́ni tó ní làákàyè, fẹ́ni tó ní ọpọlọ, torí wípé
Ṣé òun náà ní ẹgbẹ́ mẹ́, ṣé òun ní ẹjẹ̀ òun.
Torí wípé ọ̀rọ̀ tí a fẹ́ kó máa ṣẹlẹ̀, ìjà tá a fẹ́ máa bára wa jà, òun là ń bára wa jà ń sìn. Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká ṣe ní tùbínùbí, ká sọ ní tùbínùbí, ká lè mọ ọ̀rọ̀ bá a ṣe máa yanjú ọ̀rọ̀, kọ́rọ̀ àwọn kí àwọn nǹkan kan má leak jáde, káwọn nǹkan kan má jáde sáwọn èèyàn tó jẹ́ wípé wọ́n máa lò against justice.
Kọ́mọ̀dé Anti justice á padà wà lẹ́nu lórí wa.
Òun ni tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ ń sìn nìyẹn tí wọ́n believe pé bóyá a fẹ́ máa control bàbá ẹ̀, tí bàbá ò bá gbọ́rọ̀ sí wa lẹ́nu, ṣé dandan ni ká fún a lè fokùn fún wọn lọ́rùn bọ̀ ẹ wá wò ó, ṣé ìgbà tọ́rọ̀ débi tó dé yìí ń sìn, ṣé kò kàn àwa?
N tá à ń sá fún nìyẹn. Tá à ń sá fún Àti pé Ẹ, sójú wa ọ̀dà, sójú wa máa wá gbà láti má dà sí.
Ojú wa ò lè ojú wo ò lè gbà Torí nǹkan ńlá ni.
Torí pé nǹkan ńlá ni. Nǹkan ńlá ni.
Ká wá padà sí ọ̀rọ̀ ti bàbá Odùmọ̀ṣù. Tí bàbá Odùmọ̀ṣù, mi ò lè blame bàbá Odùmọ̀ṣù o. Mi ò lè blame wọn pé wọ́n ti ṣe nínú option tó wà nílẹ̀ fẹ́mi.
Ìyẹn nínú ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ̀yin tẹ́ wà ní TikTok ni mo fẹ́ kẹ́ ẹ dá sí ètò tèmi jù. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò, gbogbo yín náà máa dá sí o, but àwọn tí TikTok yẹn ní gbogbo ọ̀rọ̀ máa ń ṣe ju wọn.
Bẹ́ẹ̀ ni.
Àtẹn tó ń ṣépè, àtẹn tó dákú, àtẹn tó ń sọ̀rọ̀ gidi, àwọn tí wọ́n gbẹ̀yàn jí láàárọ̀ ẹ̀ bá wọn bẹ̀ ni. So tá a bá ṣojú òpó sílẹ̀, mo fẹ́ káwọn ará TikTok náà dá sí.
Alájì.
Ẹ̀yin tẹ́ wà lórí rédíò náà, kẹ́ ẹ dá sí. Tẹ́ bá ṣẹ̀ wọlé lórí TikTok, +233, nọ́mbà tẹ́ máa fi dá sí tò nìyẹn, +233 578 482 980, +233 578 482 980. Ìyẹn lórí WhatsApp nìkan. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ò lè blame bàbá Odùmọ̀ṣù pé wọ́n ṣe sọ̀rọ̀, torí àwọn kan ní à kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Nígbà tá à ń sọ fún bàbá pé ibi ìjà tẹ́ fẹ́ lọ jà yìí.
Ó dàbí pé TikTok yẹn, country àwọn ẹ̀gbọ́n Andy nìyẹn o, Mr Andy.
Mr Andy, bẹ́ẹ̀ ni.
Country wọn ni bọ́yọ̀ náà tiẹ̀ fẹ́ jẹ́ vice president àwọn TikTok. Ah, ẹ bá wà TikTok.
A sọ fún wọn, a ní ibi tẹ́ fẹ́ máa fight lọ yìí, ẹ jẹ́ ká fi tùbínùbí tó, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè bá rí bó ṣe yẹ ká rí, but àwọn èèyàn ò gbà. Wọ́n ní
Plus, I can repeat number yẹn: +233 578 482 980, +233 578 482 980. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, mo fẹ́ ọ̀rọ̀ yẹn, mo fẹ́ káwọn ará TikTok, torí gbogbo ọ̀rọ̀ máa ń ṣe ju wọn kan dá sí i. Mo ń gbádùn yẹn.
Wọ́n wá ní dandan dandan kí wọ́n jẹ́ kí bàbá kí wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe, kí wọ́n sọ̀rọ̀ yẹn bó ṣe yẹ kó sọ, kí wọ́n jẹ́ kó mọ̀ wípé ẹ wọ́n jẹ́ bàbá Odùmọ̀ṣù lówó. Ẹni tá a nà lára máa ta, ẹni tó dẹ̀ sọ̀kò sórùlé.
Ẹ ní Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ lè blame Odùmọ̀ṣù.
Mi ò lè blame bàbá Odùmọ̀ṣù.
Ṣé ẹ mọ̀ pé mo láwọn ẹ mọ̀ pé mo láwọn bàbá kan wà tí wọ́n pè underground, táwọn sọ pé àwọn blame bàbá Odù, tí wọ́n láwọn blame Mr Odùmọ̀ṣù.
Odùmọ̀ṣù, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní reason dẹ̀ ni pé why tó jẹ́ pé àsìkò tí wọ́n ń jà ni wọ́n gbé jáde.
Èyí tí mò ń sọ tí mo ibi tí mò ń lọ, ibi tí mò ń lọ gangan nìyẹn.
So ọ̀rẹ́ wọn tó wà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn wá sọ pé à ó ní ṣẹ́ẹ̀ṣì gbàgbé pàrọ̀ àjàlẹ̀ yín wà ní.
Alhaji, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí
Kọ́ béèrè pé
ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọn ò lè bàbá Odùmọ̀ṣù, wọn ò lè sọ wípé bóyá àwọn ò lè ṣe bó ṣe yẹ kó ṣe ní terms of tí wọ́n bá gbé ọ̀rọ̀ kalẹ̀, tí bàbá bá sọ bó ṣe yẹ kó sọ, tí wọ́n gbé ọ̀rọ̀ tí wọ́n mú wípé ókè o, bó ṣe yẹ kó rí leléyìí o, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ leléyìí, tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ sọ ní tùbínùbí, bàbá Odùmọ̀ṣù ò ní jáde wá ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ẹ rò bẹ́ẹ̀.
Àmọ́ bẹ́ẹ̀ ni, àmọ́ publicly náà ni bàbá náà ti declare, àmì ò gbọ́, wọn ò jẹ mí lówó, wọn mi ò jẹ wọ́n lówó, wọn ò ṣe kinní kan o. Kí lẹ rò bí bàbá Odùmọ̀ṣù náà máa ṣe? Káwọn náà má look stupid lójú àwọn aráalé wọn àti àwọn tí wọ́n, àwọn client wọn, wọ́n máa decide wípé káwọn náà jáde wá kọ́ wá sọ̀rọ̀, káwọn náà wá sọ̀rọ̀ wípé n tó táwọn mọ̀, táwọn mọ̀, táwọn mọ̀ lélẹ̀. Wọn ò dẹ̀ lè blame o. Ẹ̀wù, èmi ò lè blame bàbá Odùmọ̀ṣù, torí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kálukú máa fẹ́ jáde wá sọ ọ̀rọ̀ wọn ni.
Ń bọ̀. Mo gbádùn yín.
Kálukú máa fẹ́ wá sọ ọ̀rọ̀ wọn bó ṣe yẹ kó sọ ni. And at the end of the day, ibo ló máa wá fọ́ sí? Ibi tó máa fọ́ sí ojú wípé ọ̀dọ̀ bàbá ló máa fẹ́ fọ́ sí, torí àwọn máa fẹ́ tú àṣírí gbogbo ohun tó bá ń lọ ni. Gbogbo ohun tó dẹ̀ ń lọ yẹn náà ni wípé ókè sí, wọ́n ti ju ògúlùtù, bàbá Odùmọ̀ṣù náà ti sọ̀dàrọ́ sí, wọ́n ti sọ̀dàrọ́ pé àwọn ìtẹ̀rò bóyá wọ́n gbowó fún wọn, ò sanwó ọ̀fẹ́ lọ́ṣẹ́ fún wa o. Wọ́n wá sọ pé bàbá Odùmọ̀ṣù sọ̀rọ̀, kò sọ́gbọ́n. Bàbá Odùmọ̀ṣù láti sọ̀rọ̀ Torí pé àwọn náà ò lè gba tó ṣẹlẹ̀ yẹn. Kádípọ̀ ti fi tùbínùbí sọ ọ̀rọ̀ yìí láti ilẹ̀ wípé ókè bàbá, mi ò jẹ́ yín lówó, báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni, ẹ má jẹ́ ká fà tí ò yẹ ká fà. Ókè, báwo ni ẹ ṣe fẹ́ ká ṣe? Tó ti sọ lábẹ́ aṣọ gbogbo ń pé wọ́n ń drag bàbá yìí kò ní sí bẹ́ẹ̀. Ókè ń sìn bàbá Odùmọ̀ṣù sìn, wọ́n sọ tiwọn, bàbá náà, bàbá ti sọ tiwọn o, bàbá Mohbad ti sọ tiwọn, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Bàbá Odùmọ̀ṣù wá sọ tiwọn nísìn, Odùmọ̀ṣù sọ tiwọn nísìn, àwọn èèyàn wá rí i wípé wọ́n wá ń drag bàbá, wọ́n wá ń drag bàbá. In tó dẹ̀ yẹ kí bàbá ti rí wípé no matter how tọ́rọ̀ bá ti lè ṣẹ́ sí side ibẹ̀ yẹn, wọ́n máa drag àwọn. Bàbá Odùmọ̀ṣù sọ nǹkan ẹyọ kan sìn, òun ni àwọn èèyàn ti gbé ń sìn.
Tí ẹ bá bẹ́ẹ̀ ṣe wo ọ̀rọ̀ yẹn, ṣé gbèsè Mr. Odumosu yẹn ṣó wà òkè?
Alájì.
Bí mo ṣe ń béèrè lọ́wọ́ yín náà, mo ń béèrè lọ́wọ́ àwọn aráalé.
Alájì.
Ǹjẹ́ ó dáa tó bí Odumosu ṣe tú àṣírí yẹn?
Àṣírí yẹn, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ok, ẹ jẹ́ n pùtẹ́ báyìí. Bàbá ti fi ìgbà kan mú bàbá Odùmọ̀ṣù, Odùmọ̀ṣù gẹ́gẹ́ bí èèyàn wọn. Wọ́n ti jọ ṣe àwọn dirty works kan. Ẹ jẹ́ kí n pùtẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ wá, ọ̀rọ̀ èdè yẹn fẹ́ tóbi jù.
Ẹ èdè yẹn mò ń wo bí mo ṣe lè sọ́nà ni, but.
N tẹ́ fẹ́ sọ ni pé wọ́n ti jọ ṣe àwọn nǹkan àṣírí kan.
Àṣírí kan, ẹ ìkan kan náà ni dirty work.
Èèbó yẹn ti, èèbó yẹn ti.
Èdè ètò èèbó yẹn wá ju ti Yorùbá lọ báyìí sí.
Ó jù lọ, ibi nìyẹn ń bọ̀. Eléyìí ni.
Alájì.
Eléyìí ló ń bọ̀.
Wọ́n ti jọ ṣe nǹkan kan bíi nǹkan ọ̀kọ̀ọ̀kọ̀ lẹ́yìn pé ok, ẹ ṣe báyìí, ẹ gbé báyìí. Inter one try láti avoid láti lẹ̀ nìyẹn wípé no matter how, bàbá yìí náà mọ àwọn nǹkan kan tó ń lọ lábẹ́lẹ̀. Ṣebí gbangba ló ti wá sọ fún bàbá Odùmọ̀ṣù pé ló ti sọ pé àwọn ò jẹ bàbá Odùmọ̀ṣù lówó.
Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí bàbá máa ń bá wa sọ̀rọ̀, bàbá máa ń jẹ́ kó yé mi pé àwọn ò ní nǹkan àṣírí táwọn ṣe pamọ́ sọ́wọ́ Odùmọ̀ṣù.
Lọ́kàn tiwọn, àwọn ò ní nǹkan àṣírí. Ok, sì ṣé lè yóò ṣàṣírí? Alájì, ṣé lè yóò kì í ṣe nǹkan àṣírí? Tí bàbá bá believe pé àwọn ò ní nǹkan àṣírí sọ́dọ̀ bàbá Odùmọ̀ṣù, ṣé wọ́n jáde sáwọn fúnra wọn sọ jáde, sọ wá jáde tó sọ fún wa wípé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ ṣe toxicology o, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn o?
Ọ̀rọ̀ tiẹ̀ ti fẹ́ dàrú mọ́ mi lójú jàre.
Àmọ́ nísìn bàbá Odùmọ̀ṣù ló wá jẹ́ ká mọ̀ wípé ọ̀fẹ́ ni wọ́n ṣe é fún wọn o. Ẹ̀dẹ̀ náà ní nǹkan àṣírí.
Kíní yẹn ò dùn mọ́ mi because.
Alájì, ọ̀rọ̀ yìí ó dàbí láàrin èmi àti yín ni. Gé alọ́jẹun bì kan káwá délé kẹwàá ní ebi ò tiẹ̀ pa mí jàre.
Tàbí kéèyàn jẹun nínú àwẹ̀.
Àbí ká lo àwẹ̀ pé èèyàn jẹun nínú àwẹ̀ tí mo dẹ̀ rí yín, kẹwàá ní mò ń gbà àwẹ̀, kó wá dìgbà tẹ ṣe nǹkan kan tó dùn irú tàná yẹn ń sìn tèmi ti ń retí kí wá wò pé Aláàjì ṣé ń tẹ́tẹ́ ṣe yẹn dẹ̀ da.
Ẹ wá gbowó yín, ẹ dákun.
Ẹ mú wa.
Ẹ má máa fi mí ṣe àpẹẹrẹ tí ò ṣe lórí ètò.
Méjì ni, méjì ni, ẹ jókòó, ẹ kó pọ̀ díẹ̀ sí.
Ẹ fẹ́ kó pọ̀.
Ẹ kó pọ̀.
Lẹ́sìn bú mi lórí ètò.
Mi ì bu yín, à ń ṣàfiwé ọ̀rọ̀ ni, Aláàjì. Ẹ mọ̀ pé a ti ń lọ ilé ọdún báyìí.
Máa fún yín. Máa fún yín.
À ń lọ ilé ọdún.
Ẹ ń fún yín.
Aláàjì, ẹ jọ ẹ ṣe.
Ebi èmi tí mo jẹ́ yín lówó lọ́fà owó yẹn. Ebi tí màá jẹ́ yín lówó ẹ̀ ní sọ pé ó ti pọ̀ sí.
Ah, ó pọ̀ sí ni.
Ẹ gbà.
Aláàjì, inú mi dùn.
Ẹ wá sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ ṣe sọ́ọ̀sì.
Wọ́n ti wọ́n rí pé mo mú òkè báyìí ni mi ì tí kì í bá pò. Aláàjì san o.
Ẹ sọ pé ó lé.
Ó lé.
Ọ̀ya.
Ó lé, mo dúpẹ́ o, nǹkan ọdún lọ fún mi yìí o.
Torí mo.
Àti ibi tó dẹ̀ ti wá náà, a dúpẹ́ o. Mo ń retí tàwọn TikTok.
Ẹ̀ka. Ah, TikTok kékeré.
Mo ń retí tàwọn TikTok.
Ìpè ló wà TikTok.
Aláàjì, n tó wà ń bẹ̀ náà ni wípé bàbá believe pa wò ṣe nǹkan kan sí ọwọ́ bàbá Odùmọ̀ṣù. Ókè, nísìn eléyìí tí wá jáde nísìn, nǹkan àṣírí náà lélẹ́yìí náà lọ ní kínní, because bàbá ò fẹ́ kan sọ fún wa wípé nǹkan ọ̀fẹ́ ni wọ́n ṣe fáwọn o.
Ṣe rí bèmi ṣe wá ń sọ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí?
Èmi ò tí ì mọ̀ tí ì gbà pé èmi ò ẹ wo àwọn TikTok yìí ò dẹ̀ ní bá mi gé àárín yìí o. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ mọ kíní yẹn gé, àbẹ́yìn tẹ́ ẹ mọ screen record, ẹ bẹ́ẹ̀ mi screen record mi tí mo fẹ́ sọ yìí kẹ́ ẹ bá ń gé di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi mọ̀ sí rí ọ̀rọ̀ Barrister Odumosu, mo mọ̀ sí rí bíi pé ìjà lóde lónídòwe.
Ìjà ló dé lórí dòwe lóòótọ́, Alájì.
Èmi ọmọ tí ìgbàgbọ́ pé toxicology lè jọ fẹ́ pé bóyá bàbá ò sanwó lọ́kàn tèmi bí mo ṣe wà yìí, èmi sì ń fojú mi rí pé bàbá sì sanwó.
Alájì. Alájì, lọ́dọ̀ tèmi, 50-50, ó possible kó má sanwó, káwọn yẹn ṣíjú àánú wò wọ́n pé owó yẹn pọ̀, jẹ́ ká ṣe kínní lọ́fẹ̀ẹ́ fún wọn kó lè bá get nǹkan tí wọ́n fẹ́. Kó dẹ̀ wà láàrin àwọn méjèèjì wípé owó yẹn a máa fi ṣe nǹkan míì, kì í ṣe pé wọ́n fẹ́ ná.
Ọ̀rọ̀ change yóò kúrò padà.
Kì í ṣe pé wọ́n fẹ́ ná, Alájì, kì í ṣe pé wọ́n fẹ́ ná.
Torí
Bọ́ bàbá yẹn náà lè máa expect pé at least bó nínú iye tó wà nílẹ̀ yìí, bó tiẹ̀ jó owó pure water.
Ṣé ẹrù bẹ́ẹ̀ po lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣá?
Alájì, ó lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Kí bàbá náà wá wò pé ah, ẹ ó ní nǹkan tẹ́mi náà fẹ́ fowó ṣe. Ok, ẹ jẹ́ kí n ṣe example kan fún yín. Example yìí, ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a lọ òde kan, tẹ́yìn náà wá bá wa ń bẹ̀ lálẹ́.
Lálẹ́.
Wọ́n ṣọwọ́ kúdúrú sí wa, èmi ń play, ayé bọ̀bọ̀ mi náà, òun náà ń ṣe MC ẹ̀. Wọ́n ṣọwọ́ kúdúrú sí wa, àwọn ẹ̀gbọ́n àgbà.
Àwọn ẹ̀gbọ́n àdúgbò.
Àwọn ẹ̀gbọ́n àdúgbò ti bí tọkànrin.
Ok.
Wọ́n mú owó ńlá fún wọn pé ẹjọ́ pín. Nígbà tẹ́lẹ́gbọ́n àgbà máa ṣá owó, wọ́n ṣá ń tó wù wọ́n fún kálukú. Wọn ò pín dọ́gbandọ́gba. Àwọn ṣèṣe wípé àwọn lọ fún. Later, voice note wá sọ́dọ̀ ayébọ̀bọ̀ wípé ṣe ti gba n tó tọ́ sí yín o, ntẹ́ni yẹn sọ nìyẹn o.
Ìyẹn ẹni tó fún yín lówó.
tó Fún wa lówó ní ṣe ti sọ ṣe ti gba n tó tọ́ sí yín o, because gbogbo yín ni mo fún o, kó má di pé ọ̀kan máa jẹ́ mọ́. Bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ nìyẹn. Inú bí ayébọ̀bọ̀ pé à ó dẹ̀ fún wa ní nǹkan tó wù ú, kìdí tó dẹ̀ wà ńlẹ̀ yìí ó tó pín.
Bí nǹkan tẹ́ fi máa ń lé mi káàkiri.
Ní tó wà ńlẹ̀ yìí tó pín.
Orí mi mú
Ó ti yé yín. Ó wá bínú, ó pe ìṣó, ìṣó báyìí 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 ni ìṣó láti ní ẹ ṣáà ní sùúrù, ẹ jẹ́ ká gbàgbé ẹ, ó ti lọ. Ẹ ti understand? The same thing náà lè ṣẹlẹ̀ sí lọ́dẹ̀ ilé náà pé ah, at least kò sí bó ṣe lè jẹ́, owó yìí pọ̀, ó ti yẹ kẹ́ fún mi ní nǹkan díẹ̀.
Ọ̀rọ̀ yìí mi ní parọ́ fún yín, kí ní àárín Barrister Odumosu àti bàbá ó fẹ́ rú mi lójú o.
Ó máa rúyàn lójú, bàbá.
Because èmi ni mò ń sọ o, mi ní Mr. Barrister Odumosu ń parọ́ o, but èmi rò pé ṣó lè possible kí bàbá ṣe kí ní Ṣé wọ́n lè ṣe lọ́fẹ̀ẹ́ ṣá?
Bàbá. Bàbá, níbi tí issue yẹn dé, ok, ta ló believe pé ní Nàìjíríà tá a wà yìí, èèyàn kan sì lè ké gbàǹjarè pé ẹgbẹ́ ṣàánú mi ò, tá a dẹ̀ sì máa ráwọn èèyàn tó máa dìde níbi tí ó bá tó bá olówó gan dé, kábọ̀sibọ̀sí wípé àwọn tí wọn ò ní gan, tí wọn ò tí ì jẹun, wọ́n sì tún support. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Asátìlẹ́yìn tí wọ́n ó dé tó fẹ́ lọ ṣe DNA, tó ti sọ fún pé kó mú owó DNA wá, 2 million. Nígbà tó máa débẹ̀, tí wọ́n dẹ̀ béèrè pé kí ni nǹkan tó fẹ́ nídìí DNA fún, tó dẹ̀ ṣàlàyé pé báyìí ni, báyìí ni, báyìí ni, wọ́n ṣe DNA yẹn fún lọ́fẹ̀ẹ́ náà. Wọ́n ní kó má worry, pé kó má sọ, wọ́n á ṣe fún. DNA result jáde within one hour.
But tí bàbá bá wá padà jáde, tí wọ́n wá padà
Ẹ ṣe wá rí àárín yẹn, Aláàjì, ibẹ̀ gan ni mo tún wá mọ̀rọ̀ lọ pé tí bàbá, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, 50-50 tẹ́mi fún Barrister Odumosu, èmi ń retí kí bàbá counter ọ̀rọ̀ Odumosu.
Barrister Odumosu.
Wípé ìtọ́ sọ yẹn irọ́ ni o. Kí dẹ̀ lọ́ lè fi counter ẹ̀, Aláàjì? Kí lọ́ lè fi counter ẹ̀ náà ni pé evidence payment. Ẹ ṣáà lè sọ fún mi pé ẹ lọ ṣe toxicology, wọn fún yín receipt. Gbó kẹ́ra paracetamol ní hospital, wọn á fún yín receipt.
Wọ́n ti wà ní kò ń ṣe Nàìjíríà láti ṣe.
Aláàjì, tẹ bá àwọn kan lọ fi kíní rán Wọ́n ṣàṣàì níbì kan. Wọ́n máa àtẹ̀yà tán adúrú owó bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ní sign pé mo à a ti gbà o, wọ́n ti gbà o, delivery kìíní kan, ìgbà kan, àwo kan. Wọ́n máa fún, wọ́n máa ní invoice kan tó fún wọn náà. Kò sọ́gbọ̀n. Àwa gan tá à ń fi nǹkan ránṣẹ́ sókè òkun, tá à ń ṣe gbogbo ẹ̀, tá a bá fẹ́ lọ fi nǹkan ránṣẹ́, DHL máa fún wa ní receipt, wọ́n á fún wa ní tracking number, wọ́n á fún wa ní gbogbo ẹ̀.
Ó dáa.
So bàbá máa fẹ́ counter bàbá, kí wọ́n try kọ́ counter ọ̀rọ̀ tí Mr ba tí Barrister Odumosu sọ.
Barrister Odumosu sọ.
Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ bóyá irọ́ ni àbó òótọ́ ni. Tí bàbá Odumosu náà, táwọn náà bá wá ní evidence, káwọn náà prove ẹ̀.
Ó mì pé bígbà tí battle line ti draw ní nǹkan tó wà lẹ́yìn.
Wọ́n tẹ́lí Battle line yìí, wọ́n ti draw ẹ̀. Wọ́n ti draw ẹ̀, bọ̀ nǹkan ẹyọ kan tẹ́mi wá fẹ́ sọ kó tó nípa máa ṣojú òpó lẹ̀, Alájì. Ẹ má jẹ́ kí àwọn kìíní kó distract attention wa kúrò lórí justice for Mohbad tá wa.
Ok ok ok.
Ẹ ti rí sìn pé wọ́n ti gbé problem yẹn lọ sórí bàbá ń sìn, bàbá tó jẹ́ frontliner wa Nínú fíìmù tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti gbé problem yẹn lé wọn lórí.
tọ́jà actor nínú fíìmù.
Ibi tí mo mú ọ̀rọ̀ mi lọ gangan nìyẹn. Wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn lé wọn lórí. Meanwhile, wọ́n ti ń distract ẹni tó wà wájú. Ẹ má wàá jẹ́ ká wá wà distracted wípé bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, ká wá gbàgbé cause tó wà ńlẹ̀ ta fi tí gbogbo wa ta fi wà tó ti dín pé tó fi dín pé a wà lórí social media 24/7, tá à ń sọ̀rọ̀ lé lórí, tá à ń fight fún, which is justice for Mohbad. N tí mo máa sọ nìyẹn. N tí mo lè sọ òun nìyẹn.
DJ Babs.
Bàbá.
Ọ̀rọ̀ yìí ó rú mi lójú mi ní parọ́.
Ó máa rúyàn lójú.
Ok, ẹ jẹ́ á máa bá bọ̀. Èmi mọ̀ pé pẹ̀lú ìwádìí, ohun gbogbo máa rọrùn.
Ohun gbogbo máa rọrùn.
Because Barrister Odumosu ti ta bàbá láyà o.
Ah, òun sẹ́rí, òun ni mo fi sọ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bàbá nídìí láti fi evidence wọn, evidence pé wọ́n sanwó. Tí wọ́n bá wá sọ wípé bóyá wọn ò sanwó, bóyá wọ́n fẹ́ lọ ṣe, kí bàbá jáde kó dẹ̀ explain àárín yẹn, kó dẹ̀ jẹ́ ká move on. Kò síbi tí wọ́n ti kẹ́dìyà alẹ́. Ìdí tí mi ò fi sọ fún yín rèé o, ìdí tí mi ò fi sọ fún yín rèé o, ó dà, ẹ má bínú o, bóyá ṣìṣe ni o, bóyá mistake ni o, we should just accept it. Ẹ má jẹ́ ká sẹ́rí. Tó bá jẹ́ pé mi ni bàbá o, if I'm in baba shoes right now, èmi sọ fún yín, tó bá jẹ́ pé mo wà nínú bàbá,
Pẹ̀lẹ́ sọ pé kápẹ́ yìí ni bàbá.
I will just accept whatever that it is. Tí n bá ní proof pé mo sanwó, màá prove ẹ̀. Tí mi ò bá dẹ̀, tí ó bá dẹ̀ sí, màá bẹ̀bẹ̀. We should just move, kọjá ká zero gbogbo tó wà nílẹ̀ yìí.
Ok, ó dà.
Ìdí tí mi ò fi sọ lélẹ̀, but kò sáwà wí, kò sáwìjàre kankan. Kí bàbá máa prove pé bóyá àwọn fẹ́ ṣe àwíjàre kankan, ìyẹn gan ló máa jẹ́ kíkiní yìí drag.
Ìtẹ̀ ń sọ ni pé ẹ gé ọ̀rọ̀ yẹn sí 50-50.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá jẹ́ pé bí Odùmọ̀ṣù ṣe ta bàbá láyà, tí wọ́n bá lẹ́fídẹ́ǹsì, kí wọ́n prove ẹ̀ láti fi lè rubbish tó Odùmọ̀ṣù sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n sanwó tí wọ́n ṣe lọ́fẹ̀ẹ́, ká bẹ̀bẹ̀, káwọn èèyàn má bínú.
Bẹ́ẹ̀ ni. Kọ́ má bínú, kò sáwìjàre kankan lórí ẹ̀. Bọ́ tí bàbá sẹ́rí, Alájì, wọ́n fẹ́ dojú ẹjọ́ yìí rú ni. Ìdí tẹ́mi fi ń wò pé wọ́n fẹ́ dojú ẹjọ́ yìí, ẹ má bínú o, ìdí tí mo fi ń wò pé wọ́n fẹ́ dojú ẹjọ́ yìí rú ni pé bàbá tí mo mọ̀ ń sìn nísìn, bàbá náà máa fẹ́ ta sẹ́mọ̀ ẹni pé Odumosu ti ta bàbá láyà báyìí.
Ó ta àbáláyà o nígbà tí
Bàbá náà máa fẹ́, bàbá máa fẹ́ na pọ́ǹchì padà lọ́dọ̀ tèmi.
Ẹ ṣùgbọ́n
Òun ni advice tí mo fún bàbá pé kí bàbá má wá àwíjàre kankan.
Tí bàbá fi lé wa lè na blue padà, òun ni option number one tẹ̀yìn sọ, àfi tó bá yẹ pé bóyá Odùmọ̀ṣù parọ́ mọ́ wọn.
Parọ́ mọ́ wọn tọ́dẹ̀ ní evidence wọn.
Táwọn dẹ̀ sọ pé Odùmọ̀ṣù yìí wọ, so o tún lè parọ́ mọ́ mi tó o dẹ̀ mọ̀ pé àjọ sanwó ni.
Tá a jọ sanwó ni.
Torí according to bá ṣe sọ, Odùmọ̀ṣù ló wá ẹni tó ṣe test yẹn wá. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nígbà tí wọ́n ka result yẹn ní corona, àwọn èèyàn ní wọ́n seal kìíní yẹn pa.
Pé bébà kan lọ́mọ.
Ibẹ̀ làwọn èèyàn ti ń pariwo Barrister Odùmọ̀ṣù ló ṣe kìíní wa o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ti jọ já o? Anything can happen o. Ìyẹn làwọn èèyàn ń jẹ́ lẹ́nu lọ́wọ́ lòdùmọ̀ṣù náà tó fi gbé tiẹ̀ lè pókè. Tẹ́ bá tó fẹ́ gbọ́ tuntun, bàbá ò tiẹ̀, bàbá ò sanwó. Ẹ já lọ sí ojú òpó lẹ̀.
Ọ̀dà.
Ẹ já lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ já lọ.
Tí mo rí pé ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ o, èébú kọ́, ìpè kọ́, ẹ dákun, because ọ̀rọ̀ tó tiẹ̀ wà ńlẹ̀ yìí kò tiẹ̀ gbà kẹ́nìkan máa ṣépè fẹ́ nìkan rárá.
No, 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 no.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ò gbà kẹ́nìkan máa ṣépè fẹ́ nìkan.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ̀ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ̀ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àbí tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ni wọ́n rán mi sí ọ wípé àkókò yẹn ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tí.
Tó a jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok àtẹ̀yin tẹ́ wà lórí rédíò, a ti ṣí ojú òpó lẹ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ pé a máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí gbangba ó dẹkùn, kí kedere ó bẹ̀ wò.
Kedere tí ń bẹ̀ wò.
Ṣùgbọ́n mo sọ fún yín pé ẹ ń bá fẹ́ pè, ẹ má pè based on bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ bàbá sí tàbí bẹ́ẹ̀ ṣe hate wọn tó. Ṣe DJ Babs, ẹ gẹ́ tọ̀rọ̀ yẹn?
Mo ń gẹ̀tẹ̀, bàbá.
Mi ìfẹ́ kóníkálukú ó pè based on bí wọ́n ṣe nífẹ̀ẹ́ bàbá tó tàbí bí wọ́n ṣe hate wọn tó.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká pè nítorí àti sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ ló, ẹ káàsán mà.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣe àkúdédé àsìkò yìí, mo kí gbogbo ilé. Mo kí Uncle Jide Babs, mo jẹ́ kí Ayé Mighty, Ayé Bọ̀bọ̀, mo kí TD TJ, mo bẹ́ẹ̀ tẹ̀ dísàn TJ of UK.
Yes, ma. Yes, TJ.
Ẹnìkan ní alágídí àtàlágbára, bàbá ló sọ̀rọ̀ yẹn jọ kan báyìí. Ọlọ́run bá wa yanjú ẹ̀. Mọ́mọ́ ẹ ò mọ́mì, ọ̀rọ̀ yìí ti débi tí ẹ̀yin àgbàlagbà ó ti dá sọ̀rọ̀ yìí o.
Ṣẹ́rí, in fact, bí ẹ ṣe sọ, ṣe tẹ bá fọwọ́ kan gbọ́ iwájú orí mi, ṣe ló ń gbóná láéláéláéláé. Honestly, gbogbo orí mi ń gbóná ni pé ó ti dé, ó ti dójú ẹ̀, ó ti dé góńgó ẹ. But wọ́n ní ọ̀rọ̀ kì í tóbi kí kán fi kinní kan bù ú.
Kán fọ̀bẹ bù ú.
Ẹnu náà la máa fi sọ bẹ́ẹ̀ ni. So nǹkan tó bá dẹ̀ ti tẹ̀ gbé wá sí public, because public ní kí n sọ, kì í ṣàwa nìkan là ń gbọ́. Gbogbo ayé ló ń gbọ́. Ó ti di dandan kó kálukú náà sọ tiẹ̀. Ṣe mọ̀, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé yìí, Aláàjì, tẹ bá rántí pé ní ìgbà tó sọ pé wọ́n fẹ́ lọ ṣe test yẹn, mo sọ ní ìgbà yẹn, mo ní ẹjọ́ tó rọ Ọlọ́run, ta ló fẹ́ lọ ṣe test yìí? Ibo náà ti máa ṣe? Ṣé o pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a ti sọ so many of it lórí platform yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Òdùmọ̀ṣù ló apply fún, tẹ bá rántí. Because gbogbo àwọn tó ń dá sí program náà àti other people tó ń gbé justice dání náà sọ wípé ta ló ṣe lọ́yà Ṣítù wọ́n fẹ́ apply fún. Wọ́n dẹ̀ sọ, bàbá dẹ̀ jáde tó ń sọ ńgbà, tẹ bá rántí, wípé wọ́n ti apply fún kínní yìí already. Torí ẹ̀ ní San Ṣítù fi sọ yí pé àwọn ò lè sọ pé kí Òdùmọ̀ṣù máa lọ kó jọ ṣiṣẹ́ because àwọn náà apply fún kínní. Tẹ bá rántí, ó ti pẹ́ o, mi ò bóyá àwọn èèyàn rántí o. Àwọn tó máa pè náà bọ́ máa rántí, àwọn náà ti fi kún. So ìgbà tó sọ pé wọ́n fẹ́ ṣe test yẹn, ẹ̀ rántí yí pé wọ́n ní wọ́n lọ pàdé ní bóyá Èkó ni tó wá hòtẹ́ẹ̀lì. Tẹ bá rántí pé wọ́n wá hòtẹ́ẹ̀lì, wọ́n dẹ̀ tó ṣe gbogbo eléyìí, ṣe bọ́n ṣe meeting. Ta ló wà nínú meeting yẹn gbà tó ṣe meeting? Is Uncle Muyiwa. Mo sọ pé bàbá máa wà níbẹ̀, Òdùmọ̀ṣù náà dẹ̀ máa wà níbẹ̀, tó jọ conclude, because àwọn kan náà jọ conclude iye tó fẹ́ gbà, àwọn kan náà jọ conclude ibi tó ti máa ṣe, àwọn kan náà conclude the time tó máa fi ṣe, àwọn kan náà conclude bó ṣe máa lọ mú sample. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So àwọn tó wá conclude yìí, ẹjọ́ ti rí Ọlọ́run, all of sudden a kò gbọ́ pé nìkan ló ń fẹ́ gba 9 million.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá dẹ̀ sọ pé àwọn ò jẹ anybody lówó. Ìsìn àti wá ń gbọ́ pé ọ̀fẹ́ náà ṣe é. So ọ̀rọ̀ ti wá di ojú ẹ̀ báyìí, Aláàjì. Bí wọ́n sòótọ́, á kú; bí ò sòótọ́, á kú. Á kúkú sòótọ́ ká kú, ó better.
Ń gbọ́ mi? Kí ni yẹn break? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín tó clear gan.
God bless you. So tá a bá kúkú sòótọ́, ká kú, better, so that à lè wà àlejò náà, à dẹ̀ lè wọ paradise. So ìsìn ibi tọ́rọ̀ wá dé yàrá jì, èmi ò bá ní ọkùnrin yìí wá wọn láti jáde kó wá sọ nǹkan tó really really ṣẹlẹ̀, because ẹ rí i pé ní orí platform mo ti sọ so many times pé àwọn èèyàn ń drag Uncle Muyiwa gan-an. Mi ò bóyá rántí, Aláàjì.
Ẹ ti sọ́rí, ẹ máa ń sọ dáadáa.
Pé àwọn èèyàn ń drag Uncle Muyiwa gan, pé inú mi ò dẹ̀ dùn. Ibi tó wá dé yìí, Uncle Muyiwa láti jáde. Tẹ bá rántí statement Abọ́sẹ̀dé nígbà tó fi send voice message sí Uncle Muyiwa, ó ló fẹ́ fọmọ òun pawó ni, tó ṣépè fún nígbà yẹn. Tẹ bá rántí o.
Àná ti.
Ẹjọ́ tó rọlọ́run, tí Uncle Muyiwa ò bá jáde, that means pé nǹkan tí Abọ́sẹ̀dé sọ ó right. Tí Uncle Muyiwa ò bá jáde, that means kó wá tọ́nà sí gbogbo òkùnkùn tó ń gbé wa rìn yìí. Ọmọ tá a dẹ̀ ń jà fún ìmọ́lẹ̀ ni, so wọ́n láti lo agbára ìmọ́lẹ̀ yẹn kó wá fi tọ́nà sí òkùnkùn tó ń gbé fún wa, tó ń gbé síwájú wa. Ẹ̀ẹ́dẹ̀ rí pé Abọ́sẹ̀dé kan yìí náà ló sọ yìí pé gbogbo test tá a fẹ́ lọ ṣe, toxicology ni, DNA ni, wípé àní rí nǹkan kan níbẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ rántí o.
Ok.
Ìyá àmọ́lẹ̀ sọ bẹ́ẹ̀ o, ó là ní rí nǹkan kan níbẹ̀. Ẹjọ́ tó rọlọ́run, ṣé kò ti hàn bẹ́ẹ̀ yẹn nísìn? Ìjọba ṣe lákọ̀ọ́kọ́, àárín nǹkan kan. Wọ́n tún ṣe lẹ́ẹ̀kejì, àárín nǹkan kan, which nígbà tẹ gbé jáde inú bí mi gan, ẹrí pé mi sọ̀rọ̀ much lọ́jọ́ yẹn. Nǹkan tí mo kàn sọ ni pé we did not believe, èmi ò believe nǹkan tó gbé wá fún wa. Ẹ dẹ̀ rí pé I'm the first one tó sọ lórí platform yìí. Tẹ bá rántí, Aláàjì, tí mò ń bi yín léèrè, mi ò bọ́yá ayébọ̀bọ̀ ló wà ní orí platform níjọ́ yẹn tí mo ní ẹjọ́ tó rọ mo fẹ́ béèrè wípé because ìgbà tí mò ń pray nípa kinní yẹn, nǹkan tó wá sí mi lọ́kàn ni pé ṣé nǹkan gbogbo ẹ̀ ṣó sì lẹ̀. Tẹ bá rántí, Aláàjì.
Ẹ béèrè.
Bẹ́ẹ̀ni.
Mo rántí ní bóyá bí ọjọ́ tá a sọ̀rọ̀ yẹn náà lẹ béèrè.
Mo béèrè ọjọ́ ta sọ̀rọ̀ egungun yẹn, torí tí nǹkan bá ṣẹlẹ̀, mi máa ń fẹ̀mí béèrè nǹkan, máa ń pray gan.
Àwọn èèyàn dẹ̀ ní wọ́n sílẹ̀, wọ́n ní kódà wọ́n tiẹ̀ fẹ́ sílẹ̀ pé bí òwe ni tiẹ̀ ká o.
Mo pray. Ṣé mo pé mo sọ lọ́jọ́ yẹn pé a fẹ́ mọ̀ bóyá wọ́n sì lẹ̀, because mo ti lọ sí jury service nílùú yìí dáadáa. Àní iṣẹ́ tí mò ń ṣe, tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, anything tó bá máa gbé wá sí court, tó bá yẹ pé court ló ní kó lọ ṣe, wọn ò tó bẹ̀ láti ṣe lẹ́yìn. Àwọn ṣẹ́rí seal tó máa fi tẹ̀, seal yẹn máa dàbí gum báyìí, ẹ̀yin kò ní lè ṣe dáadáa dípò ẹ̀ máa wò kàn tí téèyàn bá dẹ̀ já ẹ̀ seal yẹn, ó ní code níbẹ̀ tó yẹ pé ó máa fi hàn yín pé wọ́n ti já. Tó lọ́ mo ṣe béèrè béèrè yẹn lọ́jọ́ yẹn, tí nígbà tí mo pè padà pé Aláàjì, ẹ̀jẹ̀ bá wa find out ṣó sílẹ̀ nǹkan tó gbé wá. Tó o bá sílẹ̀, then àpá márùn náà gbé wá fún wa, sàkà máa ń jèrè. Ẹ rí pé mo sọ lọ́jọ́ yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ wo Sylvester àbí kí lorúkọ ẹ̀ tí ó kú, olórí kórí máàlì tó ṣe test yìí, toxicology náà ló ṣe. Torí mo ti lọ béèrè ní Nàìjíríà, mo ti lọ́kọ́ bá mi wádìí, the same person yìí ló ṣe. Ìgbà tó dẹ̀ ṣe náà, ṣe yẹn yín tó ní wọn ò rí the same thing, the same message tó fún wa, the same proof tó fún wa pẹ̀lú ti ìmọ́lẹ̀, the same thing náà ló ṣe pẹ̀lú ti jẹ́ yẹn tí wàá bẹ́ẹ̀ fi lọ bínú sí tó lọ sí. So tọ́rọ̀ bá ti wá rí báyìí, Aláàjì, bàbá àmọ́lẹ̀ láti jáde, bàbá àmọ́lẹ̀ láti jáde láti wá bá wa sọ̀rọ̀, because Òdùmọ̀sùn sọ ń sì yí pé wọn ò sanwó. Bẹ̀ wọ́n náà sọ 16 million, bẹ̀ wọ́n fi 3 million gbé. Wọ́n dẹ̀ ní ṣé mo kí mo ti sọ́nà yìí pé we need to see the receipt. Àwọn láti mọ ibi tó ti ṣe, àwọn láti mọ, àwọn láti rí stamp nǹkan tó receipt, nǹkan tó fi tó ibi tó post ẹ̀. Tẹ bá post nǹkan bí i ní post office, wọ́n á fún yín. Tẹ bá ṣe recorded delivery, wọ́n á fún yín proof ẹ̀ gbà dání.
Bẹ́ẹ̀ni, wọ́n á fún yín. Bẹ́ẹ̀ni.
So gbogbo yẹn aláti rí. Then ṣẹ́rí kan tó máa tó wá fẹ́ sọ fún bàbá, a ti sọ bọ̀, ó dà pé bàbá ò gbọ́ wa dáadáa. Bàbá, tó bá yẹ pé òun gbọ́ wa tẹ́ wà lórí program yìí, àsìkò tí wá tó báyìí, àsìkò tí wọ́n ní òrìṣà tó bá lè gbà mí, ṣe bí bó bá ṣe bá mi. Ṣe rí gbogbo àwọn tó ń dà yín lọ́nà rú, àsìkò tí tó sì kẹ wá sọ fún wọn kó stop it. Irú ọkùnrin ìwà ń sìn, lot of things mo ti gbọ́. Àwọn kan ní kò ṣe máa family yín, àwọn kan ní wọ́n wá láti tà ní, àwọn kan ní wọn ò sí níbẹ̀ nígbà tó ń ṣe test, àwọn kan ní wọn ò fún wọn ní instruction. I don't want to hear that. Bàbá yìí láti bọ́ síta láti wá sọ fún wa nǹkan tó rí ní ṣẹlẹ̀, torí Òdùmọ̀sì ti fẹ̀sùn kàn yín sí o. Àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ burúkú sí tí mi dẹ̀ like, inú mi ò dùn sí. Kò ń ṣe àwa o, but other platform wọ́n sọ̀rọ̀ burúkú sí yín tí mi like rárá àtọ̀. So ẹ láti jáde sí 16,000 and 16 million tẹ́sán, receipt ẹ̀ ńlá, ibi account kan ló ti gbà jáde now. It's a public money. Transparency rẹ̀ láti wà fún nǹkan tẹ́ bá ṣe, torí kò ń ṣòwò ti yín, kò kí ń ṣòwò family Alọ́ba, àwọn aráàlú ló dá. Tó bá dẹ̀ láwọn fẹ́ kẹ́ ṣe account fún wọn, nǹkan tó dáwó fún ẹ láti ṣe, ẹ láti ṣe. Ìgbà tí Yomi ṣẹlẹ̀ last time, kí ni mo sọ, Aláàjì? Tó bá máa dé witness sí nǹkan tí mo sọ nípa ti Ìyẹ́kúdí tó ní kó wá ṣe accountability, mo ní yes. Tí bá ní kéèyàn bá mi kọ́ ní Nàìjíríà tí mo spend billion of pounds sí mi, ṣé kò wá ní fún mi l'account ni? Ó láti ṣe account ẹ̀. Tó ń sìn ẹ́ láti bọ́ síta, account tẹ sanwó fún, ìyẹn lọ́rọ̀ account wo ló ti jáde, receipt tẹ fi sanwó, receipt tó fún yín pé òkè o, wọ́n ti gbowó lọ́wọ́ yín, document tẹ fill ẹ copy ẹ̀, because báwo ló ṣe máa ṣe irú nǹkan báyìí tẹ̀ ní copy lọ́wọ́ ẹ̀, ní copy lọ́wọ́? Báwo ló ṣe máa ṣe irú nǹkan báyẹn, nǹkan tó wà bàǹtàbàǹtà báyẹn? So you need to come out, baba. Enough is enough, enough is enough. You need to come out and come and tell us. And Uncle Muyiwa, ẹ ní láti sọ fún Uncle Muyiwa kó Uncle Muyiwa jókòó sílẹ̀ for now. Ẹ ti ní sàn, ẹ ní kíní kan ọ̀fà tó ní mọ́, ẹ ní ìjẹ́, you need it. You are very intelligent, baba. Bí ẹ bí mi bá kàwé, mo kò gbọ́ orí mi. Ìwé kékeré tí mo kà yìí náà, ọgbọ́n orí ni mo fi ń gbé. So ẹ̀yin náà dẹ̀ lọ́gbọ́n orí, torí ẹni tí fún Uncle Muyiwa too much, too much, too much. So ẹ sọ fún Uncle Muyiwa kó jókòó sílẹ̀. Bàbá, ẹ jókòó sáyé ara yín. Gbogbo kẹ máa jáde, kẹ máa fò káàkiri ẹyẹ, ẹ stop ẹ for now. Stop it. Mi ìlú bó ṣe wọ yín lẹ̀, mi ìlú bó ṣe sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Àwọn kan tẹ̀ sọ yí pé ẹ ti gbowó òkú ọmọ yín. Àwọn kan sọ yí pé ẹ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀. Àwọn kan sọ yí pé nǹkan tí wọ́n sọ nìyẹn, kì í ṣe platform tiwa o. Àwọn kan sọ yí pé ẹ ti pàdé àpò pọ̀ pẹ̀lú àdúrà pé kó má sọ̀rọ̀. Àwọn kan lẹ ti wọ́n ká gbogbo ẹ̀ fún yín kẹ́yà lè mọ̀ pé ó ń ta wá lára o, ó ń ta wá lára seriously. Àwọn kan ní ọmọ yín, kí lorúkọ ẹ̀, obìnrin, yí pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, kó ti sọ everything fún yín.
Ah, ọjọ́ ti lọ.
Bẹ́ẹ̀ni,
Ok, so nǹkan tí mo fẹ́ sọ ń sìn, ṣe ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ bá sọ fún bàbá tó bá dẹ̀ ń gbọ́, kí bàbá bọ́ síta, wọ́n wá clarify.
Àwọn náà. Ok,
kò sí wàhálà.
Wọ́n dẹ̀ sọ fún Òkú Ìwà, Òkú Ìwà jókòó sílé, káwọn
ẹ ṣeun,
Ẹ ṣé gan ma.
fúnra wọn kọ́ máa ṣe lọ́ọ̀yà wọn, kọ́ dẹ̀ máa bá Òdùmọ́sù sọ̀rọ̀, Òdùmọ́sù á dẹ̀ máa darí wọn.
ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé, God bless you, bye.
Hello.
Hello, olóòtú.
Ah, ẹ̀gbọ́n àdìkọ́ yìí,
Bẹ́ẹ̀ ni, olóòtú o.
microphone wa ti fẹ́ da ìmọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o.
Ẹ káàsán, olóòtú.
Ẹ wo
Ẹ káàsán, ayé bọ̀bọ̀.
Ẹ ra sà.
DJ Babs ló wà ń bẹ̀.
Oh, ok.
Ẹ wo, ọ̀rọ̀ yìí ti fẹ́ dàrú mọ́ mi lójú báyìí o.
Mo ní.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ dàrú o because Odùmọ̀ṣù ti ta bàbá láyà báyìí. Odùmọ̀ṣù ti ta bàbá láyà o. Tó ẹ bá wa dá sí i.
Ah, ẹ ṣeun, Alhaji Hamzat àti gbogbo àwọn tó wà lórí ètò. Mo gbọ́ bẹ́ ṣe bẹ̀rẹ̀. Ṣé rí ohun tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàánú, pàápàá àwọn tí ó nífẹ̀ẹ́ bàbá Mohbad? Ohun tó ṣe mí láàánú lélẹ̀, òun ni pé ní ìgbà tí a máa bẹ̀rẹ̀ justice for Mohbad, mo lè sọ pé òun ni a rí gẹ́gẹ́ bí ẹni tó jáde ìdájọ́ òdodo pé òun wá justice fún Mohbad. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí bí gbogbo nǹkan ṣe ń lọ, àti April, May lèmi ti yàgò fún wọn àti Fámìyìwá àti Gùrẹ́sì.
Ah, April, May last year.
Àjọ wà nínú group, bẹ́ẹ̀ ni mo ti yàgò fún wọn because bẹ́ẹ̀ ni àjọ wà nínú group ni.
Ok.
Èmi ni wọ́n máa ń pè ní Balógun of justice, Balógun of gbogbo justice of Mohbad.
Ah,
Ó ga o.
ok.
Èmi ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àti gbá ni mo ti yàgò fún wọn. But ibi tí màá ti mú ọ̀rọ̀ mi, ṣe rí Bukky ti sọ̀rọ̀ gan léni o, Bukky Jesse.
Kí ni nǹkan tí kí ni nǹkan tá ṣé life ni wọ́n ṣe?
Ó ti sọ àwọn ó ti sọ àwọn ọ̀rọ̀ gan. Life ló ṣe, ó ti sọ̀rọ̀ gan léni.
Ẹ jọ lára ọ̀rọ̀ tán sọ, ṣé ẹ lè sọ díẹ̀ fún wa?
Inú mi wá Mò ń bọ̀, olóòtú. Inú mi wá dùn pé ara nǹkan tí wọ́n fi ń pè àwa pé àwa wà pain, àwa wà bitter, Òun ló padà wá sọ lẹ́ni. Bukky Jesse sọ débi pé kí Fámíyìwá kó lọ jókòó. Bukky Jesse sọ débi pé gbogbo àwọn evidence tóun kó fún Fámíyìwá, tóun kó fún bàbá Mohbad, ó ní kò sí èyí tí wọ́n ṣiṣẹ́ lé lórí inú ẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ ni, ẹnu mi kọ́ ló ti jáde.
Ṣé Nínú ètò Bukky Jesse ló ti jáde bẹ́ẹ̀?
Ẹnu Bukky ló ti jáde náà. Bẹ́ẹ̀ ni, àwọn point wà rẹpẹtẹ tí mo jot, but mi sí níbi tí mo fi mi sí sìn.
Tí ẹ kọ sí. Ok, ntẹ bá rántí náà ni.
Bẹ́ẹ̀ ni, but kí a wá padà lọ sórí ètò ìní, nígbà tá a wà nínú group yẹn, ṣé rí Fámíyìwá tí wọ́n pè ní aláṣẹ láti gba ẹnu ọ̀rọ̀ sọ fún bàbá Mohbad? Ẹ má gbàgbé pé nǹkan tí Fámíyìwá bá ṣe, bàbá náà ló ṣe, nítorí pé òun ni bàbá gbé ọ̀pá àṣẹ Justice for Mohbad, òun ló gbé fún. Ní gbogbo ìgbà yẹn, iṣẹ́ ẹyọ kan tí ó wà ní ọwọ́ Barrister Odumosu, olóòtú, mo fẹ́ kẹ́ gbọ́ mi o.
À ń gbọ́ yín.
Mo ń gbọ́ yín.
Iṣẹ́ ẹyọ kan tí ó wà lọ́wọ́ Barrister Odumosu, òun ni paternity ọmọ tí Wùnmí Adébánjọ gbé dání tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe DNA. I think they paid 2.8 million to Barrister Odumosu fún paternity ọmọ yẹn. Nígbà tí Shitu wá wọlé dé, a sọ fún nínú group tiwa, movement group Justice for Mohbad, a sọ fún mi wa, a ní kó pe bàbá Mohbad, a ní ó gbọ́dọ̀ wà nínú group tí a wà yìí. A fẹ́ jẹ́ kí bàbá Mohbad kó máa gbọ́ second hand information gbogbo nǹkan tá a bá ń ṣe nínú group yìí. Ṣe bóun ni ọmọ ẹ̀ kú? Fámì wa sọ fún wa pé bàbá busy, bàbá ò ráyè.
Ẹ̀gbọ́n dì, àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ ẹ̀, ṣó lè possible bẹ́ẹ̀ ṣá?
Nǹkan ẹ̀rí dájú ni. Tí ẹ bá ní àǹfààní láti gbé Fámì wa, kẹ gbé wá sórí ètò, kémi àti ẹjọ́ dúró sórí ètò. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún. Ó ní bàbá Mohbad ò ráyè. Ìdí tí a dẹ̀ fi sọ pé kó gbé bàbá Mohbad wá, a ti rí àwọn nǹkan kan tó ṣókùnkùn. Bàbá Mohbad ò níṣẹ́ lọ́wọ́ látìgbà tí wọ́n ti pa ọmọ ẹ̀. Kò ń ṣe kó ń lọ síbi iṣẹ́ kápẹ́ńtà. Báwo ló ṣe ráyè? Fámìlì wa sọ pé kò ráyè. A wá sọ fún fámìlì wa, Gùrẹ́sì ló jẹ́ ká mọ̀ pé Sanshitu ó ní interest nínú paternity ọmọ tí Wùnmí gbé dání tí wọ́n sọ pé ọmọ Mohbad. Ó lóun ní interest pé ó lè jẹ́ motive tí wọ́n fi pa ọmọ yẹn, tí wọ́n fi pa Mohbad. Pẹ̀lú gbogbo nǹkan tó dẹ̀ ti lọ lórí afẹ́fẹ́, a wá sọ fún family wa, a ní well, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé public ló dáwó o, ẹ jẹ́ ká pay Barrister Odumosu off àti owó tẹ fún kí gbogbo ẹ̀ kúkú ṣe kí ni kí ó wà ní ọwọ́ Sanshitu. Ó yí wa bóróbóró, ó yí wa bóróbóró, kò gbà. Kò pẹ́, lẹ́yìn bí ọ̀sẹ̀ 3 sí ọ̀sẹ̀ 4, ó dissolve group yẹn. Ó dissolve group yẹn pátápátá. Nítorí pé Yẹn family wa.
Ta ló dissolve ẹ̀? Gbogbo ilẹ̀ ẹ̀dẹ̀jọ́ wà nínú group yẹn.
Bẹ́ẹ̀ ni, òun ló dissolve yẹn because òun ni wọ́n gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Bàbá Mohbad gbé lọ́wọ́, ó dissolve, ó tún dissolve group àwọn ti Bossman. Because nínú group tiwa, àwa máa ń naked ẹ̀ ni, a máa ń béèrè béèrè, wọn ò dẹ̀ fẹ́ ni tó máa ń béèrè béèrè, a máa ń béèrè béèrè gidi lọ́wọ́ ẹ̀. Ok, gbogbo ọgbà yẹn kó tó dissolve ẹ̀, ó sọ fún wa pé òun ní pathology. A ní no, a ní Sanshitu pẹ̀lú gbogbo profile ta wòye, Sanshitu ní gbogbo àwọn nǹkan ẹ̀ lọ́wọ́.
Ó ti jẹ́ ká kúkú gbé gbogbo ẹ̀ fún SAN Shittu. Kò sọ̀rọ̀ lé lórí. But ìdí nìyí tí wọ́n sọ pé kò sí bàbá ṣe ń dárúkọ Fámìwá, kò sígbà tá à ní dárúkọ bàbá Mohbad. Lẹ́yìn ìgbà tí Fámìwá dissolve group yẹn, bàbá Mohbad padà jáde sórí afẹ́fẹ́. Àwọn èèyàn padà béèrè lọ́wọ́ ẹ̀, ó ní òun lòun sọ fún Fámìwá pé kó dissolve group yẹn. But ọ̀rọ̀ padà wá jáde, bàbá Mohbad ó bo Fámìwá ni. Àṣẹ tí Fámìwá bá ti pa, òun ni bàbá yẹn tẹ̀lé. Ọ̀rọ̀ padà jáde nítorí a padà mọ ẹni tó sọ fún Fámìwá pé kó dissolve group yẹn. Now, ẹ má gbàgbé pé kí Fámìwá tó dissolve group yẹn, iṣẹ́ kan ló wà lọ́wọ́ Barrister Odumosu. Now, nígbà tó wá fẹ́ ṣe autopsy àti toxicology, kí ló dé tí Fámìwá tó tún wá gbé iṣẹ́ yẹn lọ sí ọ̀dọ̀ Barrister Odumosu kó bá wọn consult èèyàn? Àṣírí wo ló wà? Àṣírí wo ni Fámìwá ló ń bò níbẹ̀ yẹn? Nígbà tí gbogbo result yẹn máa jáde, wọ́n ní ọ̀fẹ́ ni wọ́n ṣe toxicology, wọ́n ní 16 million ni wọ́n gbà fún autopsy. Ní gbogbo ìgbà tí bàbá Mohbad ń wá síta, ìjẹ́ bàbá Mohbad jẹ́ ká mọ̀ pé ọ̀fẹ́ ni toxicology, 16 million wọ́n gbà fún autopsy? Ìjẹ́ ẹ̀yin gan wò ó pé bàbá Mohbad gan fúnra wọn, wọ́n ti fira wọn sínú dragging?
Ah.
Tí a bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wá látẹ̀yìn látẹ̀yìn, bàbá Mohbad ti fira wọn sínú dragging tipẹ́, ṣùgbọ́n àwọn èèyàn kan wọ́n sì wà loyal sí bàbá Mohbad. Àwọn èèyàn kan wọn ò wà loyal sí bàbá Mohbad mọ́, but wọn ò drag bàbá Mohbad. Irú èmi mi wà loyal sí bàbá Mohbad mọ́, but mi ní drag ẹ̀, but màá yànnàná ọ̀rọ̀ tó jáde láti ẹnu bàbá Mohbad, màá yànnàná ẹ̀. Ẹ understand?
Ó yé wa.
Now, pẹ̀lú gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, èmi ò ní sọ pé Barrister Odumosu ó ṣàṣemáṣe. Ẹ rántí pé bàbá sọ pé alágídí ó pàdé alágbára.
Ọ̀dọ̀ wa ń bínú ti sọ wá sọ lórí ètò wa ń bínú.
Ah, alágídí pàdé alágbára. Bàbá Mohbad jẹ́ kó yé àwa pé òun ni alágídí, alágbára òun ni SAN Shittu, òun ni Barrister Odumosu. Ẹ má gbàgbé pé àwọn blogger tí wọ́n ń ṣiṣẹ́ fún bàbá, wọ́n defame orúkọ Barrister yìí. Kò sí nǹkan tí wọ́n ò pè, kò sórúkọ tí wọ́n ò pè. Kò sí nǹkan tí wọ́n ò fi àwọn ẹbí ẹ̀ ṣe. Ẹ jẹ́ ká jọ wá wò ó nà ó. Ṣé ó máa wá jókòó ni? Ẹ má tún wá gbàgbé ìdí tí ó fi jáde, tí Barrister Shittu fi jáde, tó fi press release sílẹ̀ lánàá.
Ìyẹn Odumosu.
Àtijọ́ Friday ni wọ́n ti ń drag ẹ̀.
Odumosu.
Odumosu, àtijọ́ Friday ni wọ́n ti ń drag ẹ̀ pé òun ló compromise result. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bàbá Mohbad ti ń drag ẹ̀ pé òun ló compromise result.
So lòun kúkú fi wò pé ẹjẹ́ kúkú jọ fọ́gi mọ́ra wa lórí.
Jáde. Ẹ jẹ́ kí n jáde pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti ṣe. Ẹ jẹ́ kí n kúkú jáde, kí n jẹ́ kó yé wọn pé ó ṣe eléyìí.
Àwọn òde wa rán blogger gbà tó fẹ́ ṣe sí wọn.
Ah, ẹ ṣe mọ̀ pé ẹni tó mọ̀fin, ó máa ṣe nǹkan lọ́nà òfin ni. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí, a ti sọ tipẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó súnmọ́ bàbá Mohbad, wọn ò ṣe bàbá Mohbad lóore o. Wọn ò ṣe lóore. Òótọ́ háùn ni, òótọ́ háùn ni. Èmi wà lẹ́kọ̀ọ́ ní November, December náà. Kò ń ṣe ọ̀dọ̀ bàbá Mohbad ló yẹ kí n dé náà, but mo kọ́ ara fi orí ara mi pamọ́ ni, because mo ti jìnnà sí bàbá Mohbad nítorí pé gbogbo àwọn ìwà tí bàbá Mohbad wù, ó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí àgbàlagbà tó ti close mọ́ 60. Ṣe ọ̀rẹ́, òótọ́ ni ká má sọ òun.
À ń gbádùn yín.
Tá a bá sọ, àákú; tá a bá sọ, àákú. Bí gbogbo kinní ẹ ṣe lọ, Odùmọ̀ṣù ó jáde, ó dẹ̀ fi press release sílẹ̀ lánàá. Ó ti jẹ́ kó yé wa pé òun owó kankan kò gba orí table òun kọjá. Ẹni tó negotiate pẹ̀lú ẹ̀ gangan ni Fámíyìwá. Now sìn, Fámíyìwá ó ti sá lọ, ó lọ jókòó, á wá gbogbo nǹkan tó máa ṣe. Tí wọ́n bá fẹ́ béèrè receipt tí wọ́n fi gbé toxicology, tí wọ́n fi ṣe autopsy, àtowó tí àti owó tí pathology gbà, àtowó tí wọ́n fi gbé gbogbo ẹ̀ lọ sí Europe tí wọ́n pè ọwọ́ Fámíyìwá kókó jáde. Kò yẹ kó take Fámíyìwá fún ìṣẹ́jú 5 kó tó dà sílẹ̀ tàtàtàtà. That is what we call accountability. We are only talking about 16 million o. Owó tí wọ́n sì máa ṣàkáǹtì ẹ̀. This is a public money and they have the right to explain how they spend all the money donated by the public to them, either in the GoFundMe or Wema or Access. This is what we call a true accountability. Tí wọ́n bá sọ̀rọ̀ 16 million yìí tán, owó èmi máa jáde. Bí wọ́n ṣe move owó from one bank to another, gbogbo ẹ̀ sì máa jáde. Ìtorí ẹ̀, Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad, gbogbo nǹkan tó ṣẹlẹ̀, you are a full grown up man close to 60. Anything tó bá ṣẹlẹ̀, you need to take a responsibility for it. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, adult ni mi, 50+ ni mo wà. Anything tó bá ṣẹlẹ̀, I have to take the responsibility. Gbogbo bí nǹkan ṣe lọ, ẹ̀ rí láìpẹ́. Ó máa ṣẹlẹ̀ ní month, ó máa ṣẹlẹ̀ ní next month.
Bẹ̀tẹ̀ ẹ̀gbọ́n Andy, ṣé kò ń ṣe pé ṣé 16 million kọ́ ni, ṣé kò ṣe pé 16 million ní gbogbo owó tó fi ṣe toxicology àti autopsy yẹn?
Mm-mm, mm-mm. Nǹkan tí Òdùmọ̀sù sọ fún wa nínú press release ẹ̀, toxicology ọ̀fẹ́ ló ṣe é ni wọ́n ṣe é, autopsy ni wọ́n pè ní 16 million.
Ẹ̀yin tẹ́mi wá sọ ni pé ṣé kò ń ṣe pé bóyá 16 million yẹn náà ni wọ́n san fún àwọn company yẹn, bóyá wọ́n wulẹ̀ san, bóyá no, èyí tí mo mean ni pé bóyá ṣé kò ń ṣe pé 16 million yẹn náà ni bàbá Mohbad àti Mr Muyiwa náà fẹ́ fi ṣe gbogbo kìnìún yẹn?
Ẹ̀ Fámíyìwá ló máa jáde fún wa.
Kó má jẹ́ pé Kó má jẹ́ pé bí àwọn Mr Muyiwa àti bàbá Mohbad, kó má jẹ́ pé bọ́n ṣe put ẹ̀ ní wípé àwọn nílò 16 million fún autopsy àti toxicology.
Fámíyìwá. Olótùú.
Yes sir.
Nǹkan tó ṣẹlẹ̀, tẹ́ bá wo nǹkan tí Barrister Odumosu ṣe, he said, and I quote, "16 million is for autopsy." Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
16 million for the autopsy, because òun náà wà ń bẹ̀ nígbà tí wọ́n negotiate pẹ̀lú nǹkan tí wọ́n kọ, nítorí mo ní press release yẹn lọ́wọ́.
Ok.
You understand?
Àwọn èèyàn kan ní 30 million ní gbogbo owó, pé bóyá ọ̀dà pé
16 million, ẹ gbàgbé 30 million, 16 million owó tí wọ́n sọ pé wọ́n fi gbé DHL tí wọ́n fi gbé, ó dàbọ̀ sọ pé that one is 2,000, 2.5 or 3 million tí wọ́n fi gbé.
2.5 million. 2.5 million.
But èyí tẹ̀mí fẹ́ emphasize lé lórí òun ni 16 million for the autopsy. Do you understand?
Ṣé wọ́n wá charge owó mi lọ́tọ̀ fún toxicology ni?
Ọ̀fẹ́ ni wọ́n pe toxicology.
No, èyí tí mo sọ ni pé àní nínú explanation táwọn bàbá Mohbad ń gbà yẹn, ṣáwọn sọ pé owó toxicology yàtọ̀ sí ti autopsy ni, àbí wọ́n ní owó ẹyọ kan náà làwọn fi máa rọ́ọ̀nù méjèèjì, which is 16 million?
Ẹ olóòtú, ẹ jẹ́ kí wọ́n jáde kí wọ́n wá fẹnu ara wọn sọ.
Ok, ó ti yé mi.
Kí wọ́n jáde kí wọ́n wá fẹnu ara wọn sọ and with proof, evidence. You understand? With proof, kán jáde kí wọ́n wá fẹnu ara wọn sọ.
Ok.
Ṣùgbọ́n Bukky ti fọ́ igbá yángá.
Ah ah, ó le tó bẹ́ẹ̀?
Ó ti fọ́ igbá yángá.
Ah.
Ẹ ó dẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ní wákàtí yìí o, òun káwọ́ sókè nínú justice for Mohbad, pé kí Rich Grace àti Gùrẹ́sì kí wọ́n máa lọ ṣe, kí wọ́n take over.
Ah. Kan take over. Ah.
Ó dẹ̀ ti fi ìgbésí ayé ẹ̀ búra, tó bá jẹ́ pé òun wá ṣì wọ́n lọ́nà nínú justice for Mohbad, ó ti sọ pé gbogbo nǹkan tó wù ú wá, Ó kù òun, ó kọ lọ́wọ́n ọba.
Ah.
Ṣùgbọ́n tó bá yẹ pé òótọ́ ni òun fi wá sínú justice for Mohbad, ó kù òun, ó kọ lọ́wọ́n ọba. Ó wá sọ kinní kan. Ẹ má gbàgbé pé Bossman sọ fún wa pé Bukky Jesse ló lọ mú Fámíyìwá wá. Ó sọ bẹ́ẹ̀ fún wa, but Bukky sọ lẹ́nìí, ó ní òun ti wà nínú justice for Mohbad, ó ní ṣùgbọ́n Fámíyìwá ló pe òun pé kóun wá dá sí justice for Mohbad. Ṣe rí i pé ọ̀rọ̀ àwọn méjì ó jọra bákan bákan?
Ìyẹn ó jọra. Tí ẹnìkan Tẹnìkan bá ní Bukky Jesse ló mú Mr Muyiwa wá, tí Bukky Jesse náà ní Mr Muyiwa ló pe àwọn wá, àbí?
Ó jọra. Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ dàbí Táyé àti Kẹ́hìndé, ọ̀rọ̀ yẹn fẹ́ jọra.
Ẹ ṣeun. Ìyẹn túmọ̀ sí pé òótọ́ wà nínú nǹkan tí Bossman tó sọ.
Definitely, tí ọ̀rọ̀ yẹn sọ fún wa ni pé tí wọ́n bá láti Bukky Jesse ló mú Mr Muyiwa wá, àbí Bukky Jesse ní Mr Muyiwa ló mú àwọn wá, kókó ibẹ̀ ni pé Mr Muyiwa àti Bukky Jesse wọ́n ṣàmọ́ra wọn bì kan tẹ́lẹ̀.
Kọ́ tẹ́lẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, olóòtú.
Ẹ jẹ́ ń gbé fún mi lẹ̀.
Ọ̀rọ̀ sì ń bọ̀.
Kọ̀ọ̀kan náà ni.
Ẹ jẹ́ kí n fún ẹlòmíì láàyè, olóòtú.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun, Mr. Andy.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun sir.
Yes sir.
Àlàyé nìkan ló lè yanjú ọ̀rọ̀.
Ló lè yanjú ọ̀rọ̀ yìí o, àlàyé nìkan.
DJ Babji.
Bàbá.
Àlàyé nìkan ló lè yanjú ọ̀rọ̀ yìí.
Àlàyé nìkan ni o, bàbá.
Akí Ọ̀túnba Abdullahi pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Àti Alájà ní Màṣáhùn, akí àwọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ mú kí gbogbo ilé o tí wọ́n kàn tẹ̀ nìkan nìyẹn. Ṣe rí, àlàyé ọ̀rọ̀ nìkan ló lè yanjú ọ̀rọ̀, because èmi ò tí ì mọ̀. Èmi ẹni tí mo bí Mr Andy, mo ní ṣé kò ń ṣe pé, mo ń béèrè pé ṣé kò ń ṣe wípé 16 million náà lówó tí bàbá láwọn need fún toxicology àti Ọ̀nà fún toxicology Kí ló dé?
Toxicology. Àti Kínní.
So kíní yẹn
Ó dá, ó ti ó dá, ó dojúrú.
Kíní yẹn ó.
Òun sẹ́rí.
Ṣé àkí mo sọ̀rọ̀ pé because kò yé mi, èmi ò ẹ̀rùn pé torí pé àwọn ò ń gbọ́ TikTok nǹkan kò jẹ́ ká mọ tó ń lọ. Ìtẹ̀mí ń béèrè ni wípé, ìtẹ̀mí ń béèrè ni pé ṣé kò ṣe pé àwọn bàbá àti Mr Muyiwa máa sọ wípé gbogbo owó tí àwọn sọ pé wọ́n fẹ́ lò fún pathology, fún toxicology àti autopsy, ṣé kò ṣe pé wọ́n ní 16 million làwọn fẹ́ fi ṣe méjèèjì?
Bẹ́ẹ̀ni. Toxicology autopsy,
Àbí ṣé lẹ́yìn 16 million, ṣé wọ́n tún charge owó mi fún toxicology Àbí èló gan náà la fẹ́ lò fún toxicology àti autopsy?
lọ́tọ̀? Sẹ́rí, Aláàjì, òun mo ṣe sọ ń tèmi wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí bàbá má wà kó wá sọ wípé àwọn náà fẹ́ tú àṣírí, àwọn náà fẹ́ reply ntí bàbá ẹ tí Odùmọ̀ṣù sọ.
No, wọ́n tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀, DJ Babs.
Bàbá Aláàjì yẹn ní sùúrù.
Wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin tèmi lérò Ntẹ́mi
Ẹ ti bá wọn pín sí méjì o. Ṣé ẹ pé ó dàbí ọ̀rọ̀ táwọn àgbàlagbà máa ń sọ, ẹ̀yin náà ti parí ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, èyí tí wọ́n fi lè wá reply tí ògùn wọn bá ti dá wọn lójú.
Kọ́ wa fi gbárí ẹ, òun ni mo wá sọ pé sẹ́rí, wọ́n máa fi revenge làwọn fẹ́ fi wá ṣe o.
Àìrọ, kódà kógun wọn dá wọn lójú.
Ìtẹ́mi ń try láti Tí mò ń sọ gangan nìyẹn pé Eléyìí ò ń sọ̀rọ̀ revenge.
Ok, ṣé tẹ́ ń sọ nìyẹn? wípé kógun wọn dá wọn lójú gan. Explanation ni.
Explanation ni o.
Ok, mo ti get yìí.
Revenge òyìnbó yẹn ṣe wá ni.
Mo ti get yìí.
Mi sọ pé kọ́ wá ní wá wípé wọ́n fẹ́ wá revenge ntí Odùmọ̀ṣù sọ, but kọ́ wá in terms of explanation pé n tó ṣẹlẹ̀ lélẹ́yìí o. Torí tí bàbá bá fi lè wá ní wá wípé wọ́n fẹ́ wá revenge, Alhaji, wọ́n máa sún ẹ̀fọ́ ẹsẹ̀ gbogbo wa kó lórí justice for Mohbad.
Ìyẹn ò tiẹ̀ lè pay.
Òun ló ti léyàn kan tí ń káwọ́ sókè báyìí sìn.
Ìyẹn ò lè pay, kò lè pay wọn láti ní pé bóyá.
The best thing, sẹ́rí, ọwọ́ kan sọ pé bóyá à ń support Mr. Yomi Fabiyi. Èèyàn kan tí gbogbo kinní yóò fi òun ni Mr. Yomi Fabiyi, because ọ̀gangan pé àwọn ń wá justice for Mohbad làwọn sì wà báyìí sìn. Ṣé nínú justice tá à ń wá ń sìn, ẹ tún wo gbogbo àlàyé eléyìí, ẹ 16 million kan, kinní kan million kan.
Ẹ wá máa wò ó.
Ṣé justice for Mohbad náà dẹ̀ là ń ṣe yìí?
Bọ̀ gbogbo yẹn kọ́ ló kọ́ àwa tá wà ń bì. Ikú tó pa Mohbad là ń wá. Àmọ́ báwo la ṣe lè gẹ̀ẹ́tẹ̀ kí gbogbo àwọn distraction yìí kó kúrò ń bẹ̀ pátápátá?
Ok, n ta ṣe ni pé a ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ìgbésẹ̀ kan máa wáyé tó bá di lọ́la, tó dẹ̀ pé ọ̀la ló máa tó yé àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ já máa lọ lórí ètò for now. DJ Babjé.
Bàbá.
Ẹ já máa lọ for now so that èyí tó máa ṣẹlẹ̀ lọ́la, òun ló máa jẹ́ káwọn èèyàn mọ reason tó fi yá wa lé.
Tó fi yá wa lé ni.
Tó ẹ dágbére fáwọn ará ilé ká máa.
A fi àsìkò yìí, a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sí ètò, gbogbo àwọn tí wọ́n pè pátápátá, gbogbo àwọn tí wọ́n wá ráyè wọlé náà, ẹ má bínú, ẹ máa wọlé ńgbà míì. Ẹ ṣe àdúpẹ́ o, ẹ kú fẹ́tẹ́ ní sí wa ní QH Radio. Ẹ ó kù nìbọn ru, ó kù báyìí òun nìbọn ru. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. À ń lọ, a ò tí ì dé, ẹ à ní pẹ́ padà dé. Ẹ lílọ tiwa, àbọ̀ tiyín lágbára Elédùmarè, Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo alápapọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ̀yọ́ olólùfẹ́ wa, á tún pàdé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.